Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, níbi tá a ti mú àwọn ìròyìn wá lọ́lọ́kan òjọ̀kan. Ṣáà tá a bá ṣe ń gbádùn program yìí lọ, màá máa show fídíò ọjà fún wa, màá máa display àwọn ọjà, àwọn ọjà tó fine, tó fine, tó fine. Ẹ̀yin tẹ́ bá wá nílò àwọn nǹkan spiritual items, àwọn nǹkan àdúrà, àwọn nǹkan tẹ́ lè fi wé ègún àti èpè dànù, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Anything, anything spiritual items, ẹ pè mí. Bó dé jáṣọ náà ní, tọkùnrin wà, tóbìnrin wà, tọmọdé wà, tàgbà wà, but ọmọdé yẹn bẹ̀rẹ̀ láti 12 years upward. So ó wà tí ẹ lè lò, tí ẹ dẹ̀ máa ṣe kíni, tí ẹ máa jẹ́rìí sí agbára Ọlọ́run, tí ẹ máa rí ìyanu Ọlọ́run. So gbogbo ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sáwọn nǹkan wọ̀nyí, ẹ pè mí náà. Ẹ jẹ́ ká jọ ṣe kíni, ká jọ lọ gbọ́ ìta fẹ́ gbọ́. Tá a bá gbọ́ tó, àwa polówó. Please and please, don't insult anybody, don't harass anybody, don't bully anybody. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀ bí ní wáyé tì. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Kò ẹ̀ wọ́n ní ẹjọ́ lèèyàn máa ń kọ́ kó tó jà. Tó ti yẹ, ṣé orí ẹjọ́ tí o kọ̀ kó tó jà yẹn, ṣé orí confidence tó máa ń ní yẹn? Èmi máa jẹ́ máa fi wọ̀n pé ìlú tá a wà, ìlú tó lófin ni. Èmi máa fi wọ̀n pé ìlú tá a wà, ìlú tó lófin ni. Tó o bá rí, ojoojúmọ́ ni máa ń jókòó pé tó o bá wá, kí ni máa ṣe fún ẹ? Ojoojúmọ́ ni mò ń ṣe, ojoojúmọ́ dẹ̀ ni mo dẹ̀ tí mo jókòó báyìí ní ojoojúmọ́ ni advice lóríṣiríṣi. Tó o bá rí àwọn èèyàn, tó o bá rí àwọn tó ti jẹ́ pé wọ́n ti jókòó lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ikú pa ẹ́. Ìwọ ọmọ já ìjà tí ó kú, ó kú. Ẹ̀yìn Olúwàbùnmi, ẹ má worry, gbogbo ẹ̀ ni mo ti rí, gbogbo ẹ̀ mo ti download. Èmi nìkan kọ́ mo wà pọ̀ tá a wò pàápàá. Ṣó ti yé yín? Gbogbo ẹ̀ ni mo download, gbogbo ẹ̀ ni mo ti rí. Ẹ mọ̀ pé tó bá yá, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ ṣe nǹkan, nǹkan kan máa wà á kàn jókòó, á máa wò, máa jẹ́ kó o mọ̀ pé inú ìlú yìí, gbogbo nǹkan tí èèyàn fi ju ẹ lọ, mo fi ju ẹ lọ. Kí ni mo sọ fún ẹ? Gbogbo nǹkan tí èèyàn fi ju ẹ lọ, òun ni mo fi ju ẹ lọ. Ohun tó bá pa èmi àti ẹ pọ̀, ohun tó bá pa wá pọ̀, ó máa sọ. Ṣó ti yẹ? Ohun tó bá pa èmi àti ẹ pọ̀, ó máa sọ. Ohun tó orí lọ́bẹ̀ tó fi wá lú sọ́wọ́, ó máa sọ. Ṣé orí ìtò olóòtú fẹ́ wá ṣe tí èpè yẹn tó ló máa gbé fọ́tò ọmọ mi wá, má bọ̀ wá, má bọ̀, má bọ̀. Ṣé ọ̀rẹ́ mi, èmi ò ní dárúkọ ẹ̀ ń bì, torí pé kí ni wọ́n ní ohun tágbàlagbà fi ju ọmọdé lọ, èmi máa fi wọ̀n ẹ́ nínú ìlú yìí. Ṣé orí tí mo fi ju ẹ lọ, tí ì bá fi wọ̀n ẹ́ nínú ìlú yìí, kò ní kò ṣe mí, kò ní kò sí, kò lémi ọba lé Elizabeth kọ. Ìjọ yẹn ni kò sọ pé, ṣé orí tí ì bá ti fi wọ̀n ẹ́ nínú ìlú yìí, ìjọ yẹn ni kò sọ pé èmi kọ́. Ṣé o mọ̀ pé mo sọ báyìí, mo ní kó máa bọ̀, o ti ń bọ̀ wá. Ṣé o wá rí ìtó tún kù tó fẹ́ ṣe yẹn lórí àwọn ọmọ mi, gbogbo fọ́tò gbogbo nǹkan tó ló fẹ́ gbé yẹn, máa gbé bọ̀. Tẹ́mi ò bá jẹ́wọ́ fún ẹ, kó ní ọmọ àlè ní mí. Tẹ́mi ò bá jẹ́wọ́ fún ẹ nínú ìlú ìkó lọ́mọ àlè ní mí. Ṣé mo dárúkọ ẹ? Kí ló ń dùn ẹ? Ó kú, ó kú, okun àjà kí. Ṣé mo dárúkọ ẹ? Ṣé mo dárúkọ ẹ rí? Ṣé mo sọ̀rọ̀ ẹ rí? Ṣé mo dárúkọ ẹ rí? Ọ̀rọ̀ mi ṣe gbá tiẹ̀, ọ̀rọ̀ mi ṣe gbá tiẹ̀. Ṣé mo dárúkọ ẹ? Ṣé mo dárúkọ ẹ? Ẹni wáyé wá pòfo, ṣé mo dárúkọ ẹ? Ṣé mo dárúkọ ẹ? Aláyé rà, ṣé mo dárúkọ ẹ? Ṣé mo dárúkọ ẹ? Torí táyé ò bá rà, tó jẹ́ páyé ò ti rà bí ọsàn àgbálùmọ̀, ṣé mo dárúkọ ẹ? Ṣé mo dárúkọ ẹ? Ṣé mi dárúkọ ẹ bíbá rí? Ṣé mo sọ̀rọ̀ ẹ rí? Ṣé mo dárúkọ ẹ? Ohun tó wá rí tó fi wá láyà tó ń dárúkọ ọmọ mi, ó tó ẹ̀tún dárúkọ mi tán, ó tún fi èpè, ó yá máa bọ̀ sẹ̀. Ṣé orí èyí tó ṣe eléyìí tó tiẹ̀ ṣe ètò èyí tí mo rí yìí, ó tó tẹ̀ bàtì, ó tó jókòó tì, ó tó bẹ́ẹ̀ fà. Máa sọ fún ẹ pé èmi ò sínú àwọn tó lè dẹ́rù bà nílùú yìí. Kí ni mo sọ fún ẹ? Mi ì sínú àwọn tó lè dẹ́rù bà. Ó kéré òbí tí òbí lò. Tó bá ti ṣá, tó bá ṣàṣìyàn, ẹni tó bá ní nǹkan, bóyá èèyàn tó bá ní nǹkan tí ò ní tó ń wò pé àwọn gbọ́dọ̀ rí mi pẹ̀lú kíní, ó lè máa sá fún ẹ. Kì í ṣe mi. Gbogbo nǹkan ni máa bẹ́ẹ̀ fìfà nínú ìlú yìí. Gbogbo nǹkan ni máa bẹ́ẹ̀ fìfà nínú ìlú yìí. Ṣé olóòjọ́ ọmọ tí tó jẹ́ pé èèyàn kan ò kún ẹ lójú, ó ṣàfẹ́ máa wá bíbá, ó fẹ́ máa fi ààlà fún ayé àwọn èèyàn. Èmi máa sọ fún ẹ pé yàrá ìyá ẹ mo jẹ́. Ìwọ kọ́ ló máa níbì kan ní kí n dúró sí. Ìwọ kọ́ ló máa níbì kan ní kí n dúró sí. Ṣé orí fídíò tó ń play yẹn kẹ́ ó kéré? Lọ play any video tó bá wọn kò lọ play. Ṣé orí ibi tí mo sọ pé wọ́n mú sample ẹ, wọ́n fi ṣe kinní yẹn, tó bá ti ṣẹlẹ̀ rí, tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ rí, ṣé kò yẹ? Tí ó bá ti ṣẹlẹ̀ rí, tó bá jẹ́ pé fọ́tò ẹ wà níbi kankan bẹ̀ yẹn, níbi tí mo fi tẹ̀mí wá, tí mo kàn kún ẹ lé, tí mo ń wò pé torí pé òun ronú kú, ó fẹ́ kú sórí ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tá a máa gbé ẹ pé kó gbẹ̀mí kúrò ńbẹ̀. Tó bá jẹ́ nǹkan tẹ̀mí sọ yẹn, tó bá ṣẹlẹ̀ rí, tó bá ti ṣẹlẹ̀ rí o, pàápàá ní China ibi tí mo ń lọ yẹn, tó bá ti ṣẹlẹ̀ rí, ìgbà yẹn òun ló máa rí ẹnu, ló máa ní agbára kan lórí mi bíbá. Ṣùgbọ́n tí ò bá ṣẹlẹ̀ rí, tí ò sí èèyàn kankan tó mú fọ́tò àbò ní píṣọ ẹ̀ àbọ̀ lọ fi ṣe nǹkan kan rí láyé, tí ò bá ti ṣẹlẹ̀ rí, tẹ́mi kíní yóò dẹ̀ ṣe rí, tàbí tí kankan nu wo ò ṣe, táwo ò ṣe, àwo ò jẹ́ ṣe, torí ìwọ̀ kéré, tán bá ní kéèyàn kéré nú ayé, ò kéré nú ayé.
Nínú àwọn tó ń ta gold, ó kéré nú ayé. Kò sí nǹkan tí wọ́n lè mú lára ẹ̀ tí wọ́n lè fi ṣe sample. Ó tiẹ̀ kéré, ọ̀nà ẹ́ńjì gidi kò tiẹ̀ wá ń ṣerú ẹ̀. Ìwọ kéré, ó tí ì jẹun yóò débẹ̀. Ẹni tá ọ́nà ẹni tó wá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ la máa ń kọ́kọ́ wò. Kò ń ṣe wọ́n takọ́ra kan mọ́ jàgùdè kò takọ́ra kan mọ́ jàgùdè kò ní ẹ̀ takọ́ra kan. Ìwọ̀n débì kan pẹ́ nìkan ló lè, ìwọ gángan ló lè. Ìwọ ló ṣẹ̀sìn àgbáyé, ìwọ ni gbogbo ayé kígbe olè lé lórí. Ìwọ gangan ni wọ́n kígbe olè lé lórí. Ìwọ ni gbogbo èèyàn mọ̀. Ó ẹ wò, ó tún wà nínú ìwé atọ́ka àwọn ọmọ aláwìyé ní Nàìjíríà yìí. Àwọn àǹkàrá yìí 4,000 ó wà nù Google. Tá a bá tẹ Google tán, bá níta ló jalè, ta ni celebrity olè? Ìwọ gangan ló lè. Ìwọ ni gbogbo wa mọ̀ ló lè. Ìwọ ni gbogbo àgbáyé mọ̀ ló lè. Ìwọ ni gbogbo èèyàn, gbogbo ọjà Nàìjíríà mọ̀ pé wọ́n ló lè. Ìjọba Nàìjíríà mọ̀ pé wọ́n ló lè. Tèkó mọ̀ pé ìwọ ló lè. Ọmọ ọwọ́ mọ̀ pé wọ́n ló lè. Ọmọ ìrìnsẹ̀ mọ̀ pé wọ́n ló lè. Gbogbo ẹlẹ́hàá mọ̀ pé wọ́n ló lè. Àwọn àfà wọ́n mọ̀ pé wọ́n ló lè. Ìwọ ló jẹ́ kán máa káṣọ lójú àwọn èèyàn. Ìwọ gangan ló lè nílùú tá a wà. Ìtàn bá ní olè tó jalè tí gbogbo èèyàn mọ̀ worldwide, ìwọ ló lè. Ìwọ ní ẹ̀sìn ẹ̀yẹn kò lè kúrò lórí gbogbo nínú gbogbo ọ̀run ẹ kò lè kúrò ní gbogbo àwọn ọmọ tó bí. Kò sẹ́ni máa bá ìran olè tán. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà gẹ́gẹ́ bíi tèmi, èmi ò tí ì rí ìran tèmi kan tó lè bẹ ẹ dáná. Kódà ọmọ ọ̀dọ̀ ajá ilé ẹ ò lè, ajá ilé ẹ, ajá mi ò lè bá dáná, torí ìran olè nìyẹn. Olè ló ń jà. Àwa mọ̀ pé ìwọ gangan ni amrọ̀bà. Ó jalè, òun gbébọn, olè nìyẹn. Olè ní apààyàn ní ẹ. Ìwọ lámọ̀ ló lè. Ẹ wá sẹ ẹ bá máa ṣe Ìyàbọ̀ ló jalè lé ká máa pè Ìyàbọ̀, wọ́n máa pè Ìyàbọ̀ lólè. Ṣé Ìyàbọ̀ jalè ní? Nínú ìtàn Ìyàbọ̀ àti wọn ti pè lólè. Ìwọ nìkan ṣo làwa mọ̀ lólè. Tó bá ní olè apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún láti ìran, ìwọ lólè. Tó bá dẹ̀ ní ìyá ta ló kúkú jálajàla, ìyá tó kúkú tí ọmọ èrò owó sin òkú ẹ̀, ìwọ ni. Ó lè ní ẹ̀, ó lè ní ẹ̀. Tó o bá wá tí n bá sáfẹ́ kó lọ́ọ́ máa lè ní mí. Gbogbo nǹkan tí mo ní máa bẹ̀ fi pò, máa bẹ̀ pò this time. Ọmọ ta ló ń bá wí? Èmi ló fẹ́ máa gbé ọmọ tèmi ṣépè. Ó rò pé èmi máa ṣépè fọmọ ẹ̀. Èmi ò ní ṣe fún ẹ bí má worry. Ṣé o rí àwọn ọmọ tó ní ibi, àwọn ọmọ tó ń ṣe ìpè fún yẹn? Ṣé o rí èwo ọmọ ìjọmọ lọ? Àwọn ọmọ tó ń ṣépè fún yẹn, inú ilé kan náà ti jáde wá. Ṣé o ti yẹ? Inú ilé kan náà ti jáde wá, ibì kan náà ti wá, ìran kan náà ti wá. Ṣó ti yẹ? Ṣe bẹ́ẹ̀ mi ló ń dárúkọ àwọn ọmọ mi ló ń dárúkọ. Èmi àdákẹ́ màá máa wò. Ṣó ti yẹ? Màá dákẹ́, màá máa wò ẹ̀. Èmi máa bọ́ tàwa máa bẹ́ẹ̀ ṣe ìtò ń ṣe yẹn. Ìwọ wà lóòdì ṣerú ẹ̀ mọ̀. Ọmọ játijàti, olè, olè, olórí burúkú, olè, ọmọ òṣì, ọmọ játijàti, ọmọ jálajàla. Bí sí kí ló ẹ pé orúkọ yín? Ṣe did I call you here? Did I call you here? Ṣé mo mention èèyàn bí ni? Ta lọ́lọ́pàá vindicate? Ta ni mo bá sọ̀rọ̀? Ṣé mo dárúkọ ẹ̀ ń bí ni? Ẹ kúrò lórí platform mi. Mi ò pa alábòsí ẹ̀dá kan bí. Ẹ wá bí wọ́ sí gbogbo ẹ̀yin alábòsí yẹn kó wájú. Ẹ má débí. Ẹ tí o bá fẹ́ kí n gbé òun ṣépè, ẹ má débí. Ẹ má wá sọ́dọ̀ tèmi, ẹ má wá sọ́dọ̀ mi. Ẹ̀yin ìkà, ìkà ní gbogbo yín náà. Tẹ́ ẹ bá ń ṣe ìkà, kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún lórí burúkú ọmọ játijàti, ọmọ ìyá gbogbo, ọmọ tí yẹ ẹ̀sìn wíkú, ọmọ tí yẹ ẹ̀sìn wíkú, tí yẹ ẹ̀tọ́rọ̀ jẹkú? Kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún ẹ tó fi fẹ́ máa wá fún ọmọ tèmi, tó fẹ́ máa dárúkọ ọmọ tèmi bíbá ẹni tó bá dárúkọ èèyàn kan, wá kọrúkọ èèyàn kan bíbá, máa block yín. Tẹ́ ẹ bá ti kọrúkọ anybody bí, máa block yín. Bẹ́ẹ̀ èèyàn kọrúkọ anybody bí, tẹ́ ẹ bá tètè parẹ́ orúkọ wèrè tẹ́ ẹ kọ́ yẹn, tẹ́ ẹ bá parẹ́ bí, máa block gbogbo yín. Ẹ má wá bí, ẹ má wá bí, má wá sọ́dọ̀ mi. Ẹni tí ó bá fẹ́ gbé pè mọ́ tilẹ̀, ọmọ olórí burúkú, ọmọ játijàti rédèrèdè. Ìwọ máa bú mi, èmi máa lọ fún ẹ. Bú mi kó jẹ́ ń lọ fún ẹ. Tọ́ba ní kí ló dé? Torí pé ìwọ ló dá mi lókòwò. Thank God mi ò gbowó lọ́wọ́ ẹ̀ rí. Ó dẹ̀ gbé bí tí mo ti gbowó lọ́wọ́ ẹ̀ jáde. Gbé proof ẹ jáde, gbé proof ẹ jáde ibi tí mo ti gbowó lọ́wọ́ yàrá yàrá kù ya ẹ rí. Ìwọ ọmọ játijàti rédèrèdè yìí, ìwọ lè gbọ́ ọmọ mi ṣépè kó jẹ́ kí n máa wù ẹ́. Èmi ò ní gbọ́ ọmọ ẹ ṣépè gbangba. Mo máa gbọ́, wọ́n máa lo àwọn ọmọ ẹbí ọlọ́ni. Wọ́n máa gbọ́, wọ́n máa lo àwọn ọmọ ẹ, wọ́n á lọ wọn bí ọlọ́ fún mi ni. Wọ́n máa dúró máa lo àwọn ọmọ ẹbí ọlọ́ fún mi ni. Wọ́n máa lọ ẹ tọmọtọmọ tọkọ. Gbogbo àwọn ọmọ tó wà nílé ẹ lọ́ máa lọ lọ́. Àwọn ta ló ń bá ṣeré eke, ta ló ń bá ṣeré gbàdìgbàdì bí? Èmi ló fẹ́ máa fi àwọn ọmọ tèmi ṣépè. Ó wá ní kẹ́mi jókòó kí n máa wù ẹ́. Wàhálà, wọ́n máa lọ ẹbí ọlọ́ni. Wọ́n máa lọ àwọn ọmọ ẹbí ọlọ́ni. Ìwọ àti ta ni? Gbogbo àwọn ọmọ tó kó yẹ báyìí, wọ́n máa lọ wọn bí ọlọ́ni. Nǹkan máa ṣẹlẹ̀ sí ẹ. Àpò lórí burúkú lélẹ̀. Èmi máa jókòó, máa wù ẹ́. Wà wá sórí social media, ó fẹ́ ṣépè fún ọmọ mi, wà wá lọ. Ó wá ẹ̀sọ́ pé kí n dákẹ́ kí n máa wù ẹ́. Èmi ò ní dákẹ́, mi ní wù ẹ́. Èmi ò ní dákẹ́ kí mi ò ní wù ẹ́. Àbí kúkú wọlé tọ̀ ẹ́ wá, àbí kó fà burúkú bá ẹ tọmọtọmọ. Àwọn ta ló máa sá fún ẹ? Èmi máa sá fún ẹ bí? Èmi máa sá fún ẹ. Tí n bá sá fún ẹ, kó pè mí lọ́mọ àlè. Tí n bá sá fún ẹ, tí n bá dúró bẹ́ẹ̀ pàtẹ this time, kó lọ́mọ àlè ni mí. Gbogbo nǹkan tí mo ní máa bẹ́ẹ̀ fìfà kò ní dáa fún yàrá ìyá ẹ. Àbò lórí burúkú lélẹ́yìí. Àbò ta ló ṣe fún ẹ náà?
Àwọn ló ṣe fún ẹ. Tó bá sọ fún ẹ, o lè wá wojú, o lè wojú tèmi kó o lọ fẹ́ lọ, o ò ní lọ. Tí n bá jẹ́ kó o lọ, kó o lọ máa lè ní mí. Ní tí mo bẹ́ẹ̀ fà yìí, mí ní fiẹ́lẹ̀. Tí n bá fiẹ́lẹ̀ kẹ́ lọ́ máa lè ní mí. Máa bọ̀, má bọ̀ wá gbé àwọn ọmọ mi wá. Ṣèbọ́ náà ní gbogbo fọ́tò àwọn ọmọ mi oní èpè tó fẹ́ fi, o fẹ́ fi wọ́n ṣẹ́, gbé wọn wá. Ìwọ wá ṣe. Máa bọ̀, máa bọ̀. This time mo ti èmi gan ti ń retí ẹ. Ìgbà àkókò tí mo fẹ́ kó wá ṣiṣẹ́ rè, dárúkọ ọmọ mi kó gbé wọn wá. Ṣé ọmọ kó ti ṣe kán? Èyí tó ṣe ìgán tó, èyí tó ṣe èyí tó, èyí ṣó lélẹ́yìí tó ṣe yìí, eléyìí tó, ò ní ṣerú ẹ̀ mọ́. Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? Àwọn ọmọ ìwà láì wọ́n á fi gbogbo ọmọ ẹ̀, wọ́n á fi dí àkàrà kí tó kú òbí tí mo lọ yìí. Àbí àwọn ta ló ń bá wí? Ta ló fẹ́ máa, èmi ló fẹ́ máa fi eré ọmọ gbàdìgbàdì, èmi ló fẹ́ máa fi ṣeré ọmọ gbàdìgbàdì. Wo sórí ìtò fẹ́ àdàbí tí n bá ṣe bí pẹ̀lú ẹ̀rí láyé mi, àdàbí tí n bá ṣe bí pẹ̀lú ẹ̀rí láyé. Ìwọ lè gbé fídíò 19 kìíní kan, o lè máa fi máa bá mi, o fẹ́ máa fi jàjà lórí social media fẹ́mi lórí social media yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀jọ̀ kọ time, tẹ́ ẹ̀jọ̀ ṣe àmì sórí prayer yẹn pátá, gbogbo wọn pátá máa sọ mọ́ nù. Torí ti comment, ti comment náà máa bá mi fún ilé pè, ti comment, ti comment. Èmi máa dúró tì this time. Máa bọ̀, máa bọ̀. Ṣebí ọgbà ọmọ ìchìpè sínú ilé ẹ wà láyé ìgbà tó bá kú lẹ́yọ kọ̀ọ̀kan wà á mọ̀ pé ó ti ṣèyàn face, ó ní soríire. Ikú pààyà lájà kò ní dáa fún ìjà ẹ̀ ń bí, ó ní soríire. Àwọn tá ló ń bá wíta lẹ́gbẹ̀ẹ́ mi báyìí? Èmi máa sá fún ẹ. Tí n bá sá fún ẹ, kó lọ́ máa lè ní mí. This time, tí n bá ti sá fún ẹ, kó lọ́ máa lè ní mí. Èmi máa sá fún ẹ, èmi máa sá fún ẹ. Àwọn ọmọ tó ń gbé ṣépè yẹn, máa mú wọn, máa gbé wo ibi tó gbóhùn tó sọ yẹn. Mo ti bò, mo ra download ẹ ní, kò sẹ́ni máa dá mi dúró. Mi ò rẹ̀ ní máa dá mi dúró lórí eléyìí. Mi ò tí ì rí ohun tó máa dá mi dúró. Máa sọ fún ẹsẹ̀, àwọn ọmọ ẹ̀, wọ́n máa lọ̀ wọ́n ní àtọ́, wọ́n máa bá mi lọ̀ wọ́n, wọ́n máa gún wọn ní orí lójú mi báyìí. Máa dúró tì wọ́n. Èmi máa dúró. Ṣe bí wọ́n ní wọ́n gbé pè bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó lè pọ́nlá Jésù lélẹ̀. Máa bẹ́ẹ̀ pò, máa bẹ́ẹ̀ pò, ẹ̀mí àgbọ̀n. Èmi máa bẹ́ẹ̀ pò, ẹ̀mí àgbọ̀n. Èmi ló ó dìgbò bá iṣẹ́ mi lẹ́yìn ẹ̀kan kẹ́mi wá kán ní pé kinní kan ní ẹ ń wá fún ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé bóyá mo wá fún, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀, gbogbo yín pápátá, gbogbo yín lẹ máa mọ sàárì ọmọ. Gbogbo yín, àtọ́mọ ẹ bá ti ṣe ohun tó dáa, ẹ ní mọ sàárì ọmọ. Ṣùgbọ́n tí ò bá ṣe ohun tó dáa, gbogbo yín lẹ máa mọ sàárì ọmọ. Gbogbo ohun tó fi bẹ àwọn ọmọ mi wò, ó máa jẹ́ ti yá, jẹ́ ti gbogbo òrùn yín. Àwọn ta lẹ̀ ń bá wí? Ta ló máa sá fún yín? Èmi mi ò ní dú, mi ì ní fi í sílẹ̀. Ìwọ kọ́, ó kéré òbí tí òbí lò. Kí ni mo sọ? Ó kéré òbí tí òbí lò. Mo ti máa bọ̀, ṣe bó ti dé, máa bọ̀. Tẹ́mi bá sá lọ fún ẹ, tí n bá fi ẹ́ lẹ̀, tí n bá fi ẹ́ lẹ̀, tẹ́mi bá fi ẹ́ lẹ̀, wàláì wo, tí n bá ti fi ẹ́ lẹ̀, kíkú pa mí. Tí n bá ti fi ẹ́ lẹ̀ lórí ẹlẹ́, kíkú pa mí. Kò ń ṣe ìwọ táwọn èèyàn gbé tó gbé oríṣiríṣi ìpèlè mi lórí tọmọtọmọ, kò ń ṣe ìwọ ló máa dúró. Wàláì, tí n bá fi ẹ́ lẹ̀, kíkú pa mí. Èmi eré ló máa pè tó wà lẹ̀. Èmi ò jẹ́ fi ẹ́ lẹ̀, èmi ò jẹ́ fi ẹ́ lẹ̀. Mi ò dẹ̀ jẹ́ spear ẹ, mi ì jẹ́ spear ẹ, mi ì jẹ́ spear ẹ̀dìyẹ nù ilé ẹ. Máa bọ̀. Èmi ò jẹ́ spear ẹ̀dìyẹ nù ilé ẹ. Tí n bá spear ẹ̀dìyẹ nù ilé ẹ, kó lọ́ máa lè ní mí. Béèyàn bá pè mí lórí eléyìí, mi ní téèyàn pè mí, bí wọ́n bá bá mi sọ anything lórí eléyìí, wàláì, máa dó tì yín, máa gbé yín ṣépè. Anybody tó bá pè mí lórí ọ̀rọ̀ eléyìí, máa gbé yín ṣépè. Ìwọ ń ṣépè pé kí ké kọ́ta tèmi, gbogbo ọmọ tó ta rẹ̀ jáde àtọmọ ọmọ mi, ìwọ ń sọ pé òun ṣe ìpè ńlá lálẹ́ lórí ọmọ mi. Àwọn ìwà ẹ̀sẹ̀ pé kí n máa wá wù ẹ̀ torí kíni? Ta ni wọ́? Ta ni wọ́? Ọmọ Tinubu ò lè bá mi dánwò nílùú yìí. Ọmọ president mo sọ, kò lè bá mi dánwò nílùú yìí, kó lọ, kò ń ṣe wọ́. Òjò apá bàtà pa apá jiunjiun orí ẹ̀. Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? Ta ló máa sá fún ẹ? Èmi máa sá fún ẹ. Mo ti ń sọ fún ẹ tipẹ́tipẹ́, má wà sọ́dọ̀ tèmi. Tó bá ti ń ṣorí burúkú ẹ, èsìwájú. Mi ò bẹ dọ́kọ̀ pọ̀, mi ò bẹ, mi ò bẹ, mi ò bẹ, mi ò gbowó lọ́wọ́ ẹ rí. Owó òpè mi àti ẹ̀pọ̀ rí. Mi ò bẹ ṣe business, mi ò dẹ̀ rí ẹ ṣe anything, mi ò rí ẹ ṣe anything. Tèmi ni mo ń ṣe. Olórí burúkú, olòṣì onílara, olòṣì onílara, onílara alágànná, onílara, alára gbóná, alára gbóná, ìkà, olójú kòkòrò, olójú wòǹkówókó. Ìwọ kan náà ló fẹ́ ṣe gbogbo iṣẹ́ oníṣẹ́. Ìwọ lè gbé pọ́ọ̀sì tàti kíní kan tẹ́nìkan lò ní party lọ jáde. Níbo ló ti rí pọ́ọ̀sì yẹn? Olórí burúkú, olóṣì, oní fake life, oní fake life. Inú mi dùn pé mo wá kà sí ẹ ń bí. Èmi lèmi máa kà sí ẹ. Mo sọ fún ẹ, èmi máa kà sí ẹ. Ta ló máa ra àwọn aṣọ àlùpà ìdá, àwọn aṣọ 1935 lọ́wọ́ ẹ̀? Ta ló máa ra àwọn aṣọ táyé ti kọ̀ lọ́wọ́ ẹ̀? Ta ló máa wá? Olórí burúkú, ọmọ ọmọ ta kanra kan jàgùdè kó lè, ó lè, ó lè, olójú kòkòrò, ó lè, ó lè, oníjìbìtì, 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 ó lè. Gbòòjó lè lò fi ń jẹun. Ọwọ́ pálábá wèrè ségi. Babalọ́jà wo ló ṣe? Babalọ́jà àbò àbò lórí burúkú leléyìí. Babalọ́jà àbò, babalọ́jà àbò. O lè send anything, voice message, o lè send ẹ kó fi cover ayé rẹ̀, fi cover olè tó jà, olè, olè, Olè ajíbo, olè pupa lanta, olè kéèyàn dáa báyìí, èèyàn má ṣerú eléyìí, èèyàn fẹ́ràn rẹ, gbogbo èèyàn kọ̀, ayé kọ̀, orí ẹ bàjẹ́, orí ẹ fọ́ dànù, olè olójúwo òkò, olójú kòkòrò, oní fake life. Ẹbí léèrè iṣẹ́ tó ń ṣe, tó ń sọ òun iṣẹ́ kíní kan tó ń ṣe, àwọn kan ta ló ń ṣe, táwọn ló ń copy ẹ̀? Kí ló ń wọ̀? Ta ló ń copy ẹ̀? Ṣé wọ nǹkan tó ń wọ̀ ọ̀gàn, ṣé wọ ló rà fúnra rẹ̀? Ibi kọ́kọ́ ló ti ṣe, ìwọ ló ṣe fúnra rẹ̀. Orí ẹ dàrú. Ó lè ní wọn nìkan náà ń ṣe nǹkan fún láyé, kó tó sọ òun nìkan ni, kó tó sọ òun nìkan ni, kó tó sọ òun nìkan ni. Ọlọ́run ju ẹ lọ. Gbogbo àwọn tó rò pé wọn lè dé, wọn lè jẹ́ nǹkan kan ní industry yẹn, orí bí gbogbo wọn ṣe wọ́n ń kọjá ẹ̀, wọ́n ń yà ẹ̀ lẹ̀ lórí burúkú, olóṣì, ológo yesterday, yes, ológo yesterday, ológo before before, once upon a time, when I still dey buy this, when I still dey buy that. Olóṣì, kó o tó gbé kan jáde, àwọn ọmọ mi ti wọ́n ti gbé ìtọ́jú yẹn lọ jáde. Ó jẹ́ nǹkan kan nú ayé mọ́yọ́ àgbo dáńbì ló wà, dáńbì ló wà, underground ló wà, underground ló wà. Mi ò ṣe yìí tí mo fi jùyà lákùyà lájà èlò ogun gan. Gbé ohun tó ní jáde, olóṣì, oní one corner shop, one corner shop, ilé ògbà ọ̀nà ògbà kò rí lẹ́sìn, kò rí bí dé sí. Ọmọ òṣì alágànná, ta ló máa bẹ́ẹ̀ ṣe? Àwọn àǹkárá ìfọ́ 4,000 ni. Ta ló máa bá wèrè ṣe? Lẹ́sìn máa bá wèrè ṣe 4,000. Ìwọ náà ṣé o tiẹ̀ ṣé ohun tó o bá ní, ohun tó o bá ní ni kó o gbé síta káà náà rí. Ṣùgbọ́n lélẹ̀, wàláì má bẹ́ẹ̀ kú àbò lórí burúkú lélẹ̀. Èèwọ̀ ń bọ̀, gbogbo fọ́tò àwọn ẹwà gbé wá. Ìwọ gbé fọ́tò àwọn ọmọ mi wá, wá ṣe ohun tó o máa ń ṣe sí. Wàláì má wo, máa dín gbogbo àwọn ọmọ ẹbí àkàrà ni, máa dín gbogbo àwọn ọmọ nílé ẹ̀, máa dín wọn bí àkàrà. Oní fọ́tò ọmọ mi wà lọ́wọ́ ẹ̀, gbọ́ tọ́jọ́ ò sí lọ́wọ́ tèmi, àwọn tọ́jọ́ tiẹ̀ ò sí lọ́wọ́ tèmi. Èmi ò rí fọ́tò àwọn tiẹ̀ yẹn, ẹ̀ẹ́ tiẹ̀ yẹn, ẹ̀ẹ́ ẹ̀ẹ́ wà kó fọ́tò ọmọ tèmi, táwọn tiẹ̀ yẹn àwa fìrì àbí ikú pa ẹ́, ikú pa, ikú pa dìgẹ́ lé ẹ̀, ò ní soríire. Ìwọ àwọn ta lẹgbẹ́ yàrá ya ẹ̀ ń bí àwọn tàbí kẹsùn kí gbogbo yín má Jìmọ́ kẹsùn fọfọ àsùn fọfọ fífọn àbí kẹkú dànù gbogbo yín, kí gbogbo inú ilé yín yẹn kí gbogbo wọnú inú ilé wa lẹ́ẹ̀kan. Àwọn ń ṣí eré ní èmi lòun fẹ́ máa dẹ́rù bá ń bí. Wọ́n sọ fún ẹ pé mo celeb, wọ́n sọ fún ẹ pé mo celeb. Tó bá ṣe lóògùn fún ẹ, ò sọ fún ẹ pé ẹni ṣe fún ẹ kó padà sẹ́yìn. Àwọn ta ló fẹ́ kó láyà jẹ́ ń bí? Àwọn ta ló ń bá wí? Ọlọ́run ní bá mi fire fún ẹ, Ọlọ́run ní bá mi fire fún ẹ. Olórí burúkú, olóṣì, ajógògbà, ajógògbé, olè, olè, olórí burúkú. Ó fẹ́ sọ bí di pàṣípààrọ̀. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tó kọ́ wá fún mi, mo sọ fún ẹ, mo ní máa wò ìyá ilé mi bíbà, mo ní máa wò. Orí ẹ ti bàjẹ́ dànù. Èrò ọkọ ẹ ọ̀tọ̀ ni. O fẹ́ gbògo lọ́wọ́ mi, o fẹ́ gbé jàǹkárí wọlé mi lọ́wọ́. Orí ẹ bàjẹ́. Ìjọ́ tó ti fún mi láṣọ, tó ti káṣọ abẹ, ìjọ́ ìlògùn ẹ ti lọ. Tọ́lọ́tọ̀ ni tó rò. Mo dó tiẹ̀ ní gbogbo ẹ̀ ní mo wọ̀, gbogbo ẹ̀ mo ṣe wá ṣe lórí social media. Èmi ni wọ́n ń ṣọ́, èmi gan ṣọ́ ẹ̀ jù mí lọ, mo ṣọ́ ẹ̀ ju ara ẹ lọ. Èmi people lọ bí èrò rò pé tí n bá ó mọdún tí mo ti pera mi people, èmi people, ọ èmi kan, èmi ọmọ, èmi people. Àbò ló ṣì lélẹ́yìí, àbò ló ṣì lélẹ́yìí. Èmi ló fẹ́ máa bá ṣeré eke gbádìgbádì lọ́wọ́ tá a wà ìwà láì. Mo kúrú, mo dúró, mo bẹ́ẹ̀ dọ́gba gidi. Tó o bá ní kán sọ pé kí wọ́n fẹ́ bẹ́ẹ̀ pò, mo fẹ́ bẹ́ẹ̀ pò. Tó bá léèyàn kan tó fẹ́ bẹ́ẹ̀ pò, èmi ní kí ni mo dẹ̀ fi bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ pò ní pé mo ti ṣàánú ẹ. Èmi ṣàánú ẹ, o tún wá, mo ṣàánú ẹ, o tún wá subject mi tó bully. Ìwọ subject mi tó bully. Ìwọ lè gbé fọ́tò ọmọ tèmi jáde láti máa ṣépè fún mi. So o wá lọ, o lọ gbé fídíò ayé 1935 wa máa bọ̀. Tó bá jẹ́ bó ṣe ń dá ẹjọ́ nìyẹn, àwọn fídíò tó gbé, fídíò tó fi ń rojú ara ẹ̀ yẹn, bóyá bó ṣe ń dá ẹjọ́ nìyẹn. Let's wait and see, let's wait and see. Ìwọ àti tànà ta ló ń bá wí? Ikú pa ẹ́, ikú pa ẹ́. O rò pé kinní ni. Èmi ló fẹ́ tàn mọ́ra, èmi ló tàn mọ́ra láti fẹ́ ṣe níbi, èmi ló tàn mọ́ra láti fẹ́ ṣe níbi. Tó o bá rí, jẹ́ kọjọ́ yẹn dé, máa jẹ́ máa ìjọ yẹn máa jẹ́ kó mọ̀ pé o ti ṣèyàn, o ti ṣèyàn báyìí fà. Èmi ló face, èmi ni wọ́n wá face. Babaláwo ẹ̀ sọ fún ẹni tó bá pọ́n sọ fún ẹni, wọ́n á sọ fún onífẹ́ ẹ̀yẹ kan tiẹ̀ kan dín pé ibi tó ń lọ yìí, end ẹni eléyìí dẹ̀ ni ó máa jẹ́ end ẹ̀. Orí ẹ ti bàjẹ́ dànù. Ọmọkọ́mọ, ó lè, ó lè. Ìwọ lè ṣe pé fún ọmọ tèmi, ìwọ lè ṣe pé fún ọmọ mi kó lọ bí sọ fẹ́ gbègbà ẹjọ́ lè yàn bóògùn ro wà ṣe pé fún ọmọ mi, ó wà escape. Kò possible, kò pọ̀, kò tí ì pọ̀. Gbogbo òun pè mí àti ẹ̀pọ̀ láti bẹ̀rẹ̀ dáàrin títí di wákàtí òun lọ́lọ́run máa dá. Babaláwo ẹ̀ gan ó máa dàlí ẹ lórí, oníṣògùn ẹ máa dàlí ẹ lórí, adáhunṣe ẹ máa dàlí ẹ lórí. Èmi ló ń dárúkọ ọmọ mi, ló ń dárúkọ ọmọ mi, ló ń ṣe pé bóyá kìíní ẹ fèmí àti ẹlẹ́ẹ̀ ní onídàtí. Gbogbo ìta yìí tẹ́ wá sọ̀rọ̀ sí mi láì tẹ́ máa dárúkọ, èmi ò lọ́mọ kan dárúkọ ń bí. Ẹ má wọrí, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ tó, gbogbo ẹ̀ máa tó tó, gbogbo ẹ̀ máa tó tó. Lórí burúkú, olóṣì, akéṣùbèrò, ta ló máa bẹ́ẹ̀ ṣe? Ta ló máa bá wèrè ṣe? Ta ló máa bá lágànná ṣe? Ìwọ tó jójoojúmọ́ gbogbo abiyamọ ń gbé ẹ ṣépè ní, gbogbo abiyamọ ń gbé ẹ ṣépè ní, bọ́n ṣe ń gbé ẹ ṣépè ní. O gbàdúrà, o gbàre kan, orí ẹ bàjẹ́. Tẹ́mi bá kérò jọ pé kọ́ máa bá mi dàbò ẹ̀, ẹ̀mí ìwọ, ẹ̀mí tiẹ̀ wàá ti kú dànù.
Bí n bá kéré, mi ò lè kéré òjọ fún ẹ, torí ó kéré òbí tí òbí lò, ó kéré òbí tí òbí lò. Ó lọ béèrè wò ni tọ́ bá sọ fún ẹ, wọ́n á sọ pé bá ńlá tọ́ bá ní one woman battalion, èmi ní one woman battalion. Èmi ní kọ́ṣọ́ ní mi ò kéré ọjà lórí social media yìí rí. Mi ò kéré ọjà rí lórí social media. Ó ò dẹ̀ lè fèsì mi kọ́run má kọ̀ ṣe ẹ̀ dànù, torí mi ò sí inú àwọn alábòsí. Èmi wà náà alábòsí ni. Ṣé bí n tó ṣe ni mo wá sọ̀rọ̀ pa ẹ̀? Ṣé mo fẹ́ dúró, mo fẹ́ ní mi ò sọ ni? Máa sọ náà. Kí ló máa dé tí máa ní mi ò sọ? Ọ̀rọ̀ tí mo sọ níyà yẹn, wàláì, mo tún po evergreen ni, evergreen ní fídíò yẹn. Máa lọ wá lórí YouTube, máa tún post ẹ̀. Evergreen ni. Tọ́lọ́ ṣe nǹkan tí ò dáa ni. Ìwọlé ègé bí kan kó kan wá gé kó máa fi kó fẹ́ máa fi ní èlé ara ẹ̀ lójoojúmọ́. Orí ẹ bàjẹ́. Mi ò ní nǹkan kan bí n bá fẹ́ bẹ́ẹ̀ ṣe bó ṣe ń ṣe yẹn, torí mo mọ ibi tí mò ń lọ ni. Nísìsiyìí tí mi ò fi lè, èmi à play ohun ẹ lórí show mi, èmi àdárúkọ ẹ lórí show mi, èmi àdárúkọ ọmọ ẹ lórí show mi. Nígbà tó yẹ pé mo mọ irú ẹgbàá tí mo fẹ́ fi nà ẹ, nígbà tí mo mọ irú ẹgbàá tí mo fẹ́ fi nà ẹ, èmi ò jẹ́ dárúkọ ẹ ń bí ìyí tí mo fi gbọ́jú yàrá ẹ lọ máa fi wọ̀n ẹ. Tó o bá rí i pé olórí burúkú ẹ̀dá ọmọkùnrin ẹni, èmi ò ní dárúkọ ẹ ń bí. Bàtà ló máa dárúkọ ẹ? Ta ló máa dárúkọ wèrè? Ta ló máa dárúkọ abugijẹ? Ta ló máa bẹ́ẹ̀ ṣe lórí burúkú olóṣù onínára ₦4,000? Òkú èèyàn ìwọ lè dé kó ní ìyá ẹ̀kan òkú òkú agbọ́ ti kú yọ. Ìwọ òkú, òkú okun àjà, òkú ní ẹ̀ nà ó rí ni. Ìwọ tó dúró lásán, tára ẹ̀ rùn, gbogbo ara ẹ̀ ti rùn náà, ara ẹ̀ ti rùn lẹ́pa already. Ìwọ dúró, ara ẹ̀ ti rùn lẹ́pa already. Sórí ara ẹ̀ ti rùn lẹ́pa already. Òun orí èmi báyìí, ó ní kinní kan ẹ rí alákìsà ìyẹn tèmi dáa. Ó jẹ́ kí n máa wà kàrá mi àtàwọn àkìsà mi jẹ́ máa wọ̀ pẹ̀lú ìrọ̀rùn nígbà tí mi ò kì í ṣọlẹ̀ bíi tiẹ̀. Ṣọlẹ̀ lèmi ni, èmi ò ń ṣọlẹ̀, èmi ò ń ṣọlẹ̀ bíi tiẹ̀. Ó lè ní wọ̀, ó lè gidi ní ẹ̀, highway robber gidi ní ẹ̀. Ó lè ní wọ́n já, ó lè ní wọ́n já. International thief ní ẹ̀, international thief tí ń fàyàrọ́ orí social media náà láti gbọ́ ló máa lè kókó máa lọ fàyàrọ́ ní nígbà tó bá daṣọ bojú. Gbogbo ibi tó ń lọ ló lọ fàyàrọ́ ńbẹ. Ọlọ́run ní bá mi fire fún ẹ. Ó lè, ó lè. Báwo ló ṣe ní máa fi gbogbo àwọn tó ń ṣiṣẹ́ wọn tó ń manage, báwo ló ṣe ní máa fi wọn gbá fẹ́ bí? Báwo ló ṣe ní máa fẹsẹ̀ mú àfẹnugbárọ̀fù, máa fẹnugbárọ̀fù bí bàtẹ́ pé wọ́n ìwọ ló ń bá àsan school fees wa? Ìwọ gan ló kọ́lé ibi tí gbogbo wa ń gbé. Ọmọ òṣì, ọmọ ọ̀ràn kínan, ọmọ òrù, ọmọ òrírú ẹ rí. Ó jọ ẹ, ó lè jẹ́wọ́ lójú. Kí ló fẹ́ dà tó máa jọrú àwa lójú? Kí ló lórí burúkú ẹ fẹ́ dà tó máa jọrú àwa lójú? Ń gbòòjó ló lè ń jà, ó lè, ó lè. Ẹ máa dárí kan ọmọ ẹ, ẹ máa ṣe orí ẹ ti burú dànù. Ó bá dárúkọ ọmọ mi yẹn kọ́, wà wá dárúkọ ọmọ mi bí èmi àdárúkọ ọmọ tiẹ̀ lórí social media. Nígbà tí mo mòfin ṣóò tí mo ń ṣe yìí, mo dárúkọ ẹ, mo sọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ mi gbá tiẹ̀. Báwo ló ṣe jọra wọn? Ẹ nìṣó lẹ̀. Gbogbo ẹ ló ó máa spell gbogbo ẹ pátá. Èmi máa jẹ́ kó spell gbogbo ẹ. Ṣé o ráwọn olórí burúkú tẹ́jọ́ ń pàtẹ́wọ́ fúnra yín? Ẹjọ́ máa sun ẹjọ́ ẹkún àjọsùn ni. Bí èèyàn bá fẹ́ jà, ńṣe lèèyàn máa wò ẹjọ́, lèèyàn máa kọ́kọ́ kọ́ kó o tó jà. Ẹjọ́ ló gbọ́dọ̀ kọ́ kó o tó jà. Ìwọ o kàn máa ń jà ní o ò mẹjọ́ rò, o kàn máa dórí social media wa kàn máa ṣe gbàgbà. Òun ṣe bí ìgbà tó pé wọ́n lọ wà láàánú kó jọmọ Tinubu ni ẹ ká ní Tinubu ló bí ẹ, o ò lè ṣe kó mu jẹsẹ̀ ní eléyìí. Máa dúró tiẹ̀, máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba. Ìwọ àti tani láti bo, ìwọ àti tani láti bo síbo? Kámẹ́rà sọ ọmọ jálajàla, ọmọ ìrankíran, ọmọ jákujàku, ọmọ tí ò ṣe é jírí, tí ò ṣe é jíkù. Ọlọ́run ní bá mi fire fún ẹ, ò ní gbádùn ayé ẹ̀kan tó wáyé. Ó lè, ó lè. Gbogbo family, gbogbo ayé ló mọ̀ pé ó lè ní ẹ. Worldwide náà tí mo ẹ̀ ló lè. Worldwide náà tí mo ẹ̀ ló lè. Worldwide, gbogbo èèyàn ló mọ̀ ẹ́ ló lè. Gbogbo wàláì, ẹ Google ẹ ní ìsìn. Ẹ̀yin ẹ Google, ẹ jẹ́ kán ọmọ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kán lọ gbé Google síta. Ó wà ní ìwé aláwìyé, ó wà ní ìwé aláwìyé. Wọ́n gbé jáde nínú literature. Àwọn ọmọ Nàìjíríà máa tó tún máa fi ṣe, wọ́n máa fi ṣe kí wọ́n máa wà ní objective. Ẹ jọ yín tẹ̀ wá wáyé kí ẹ bá fi sí objective. Who is that celebrity tó lọ jalè, ìtó jalè? Ẹ wá bá fi sí. Tẹ́ ẹ bá ti bá fi sí, ẹ bá fi ac. Tẹ́ ẹ bá ti bá wa fi ac gbẹ bá mi ẹ bá ti débi bí yẹn, ẹ bá mi kọ Ìyábọ̀ Òjó síbẹ̀. Kẹ́ ẹ wá kọ orúkọ tẹ fi sí láàsì, ẹ kọ orúkọ tiwọn sí láàsì. Kẹ́ ẹ wá kọ kíní káwé ẹni táwọn ọmọ yẹn máa mark. Ẹ fi sí objective, English objective Nàìjíríà, ẹ bá fi sínú NECO àti WAEC àti NABTEB, NABTEB. Ó lè, ó lè. Ẹ jẹ́ yín tẹ́ wà yunifásitì, ẹ bá fi sínú project, ẹ fi sínú project tẹ́ máa ṣe. Ẹ jẹ́ bá fi sínú project. Ẹ̀yin ọmọ yẹn, ẹ kọ sórí yẹn, ká ẹ fi sínú project kí ó má lè kúrò nínú ìtàn Nàìjíríà, kò gbọdọ̀ kúrò. Ó lè, ó lè. Orúkọ ẹ sì wọ̀wé náà pé wọ́n ló lè. Ó lè ní ẹ, ó lè, ó lè, ó lè. Àdìbò olè, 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 olè. Ẹni bá jalè lẹ́ẹ̀kan àlà, bó bá dàrán borí aṣọ lè ló dàbóra àbóládàbólẹ̀ kẹ̀kẹ́ alákìtì, alákìtì jọ alákìtì.
Alákìtì alákìtì jọ, alákìtì alákìtì jọ, alákìtì ẹ. Ewúrẹ́ lọkọ ewúrẹ́ ẹ, àgùntàn lọkọ àgùntàn, tòlótòló lọkọ tàwọn ènìyàn lọkọ tèmi. Ẹni bá jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí ẹ, aṣọ lè ló dàbóra dàbóra dàbólẹ̀. 4,000. Èmi máa sá fún ẹ. Èmi ṣèbó oníṣòwò mélòó ni mo jẹ tí mo sọ wàláì tí n bá sá fún ẹ kó lọ́ máa lè ní mí. Èmi ò ní sá fún ẹ, mi dẹ̀ ní dárúkọ ẹ. Máa fi ojú ẹ gbolẹ̀ bí dárúkọ àwọn ọmọ mi. Bó o bá ti ń ṣe ibi tèmi náà máa ti ṣe tèmi, màá máa fi ṣe fún ẹ. À, èmi gbogbo àwọn ọmọ inú ilé ẹ pátá. Wo ẹjọ, ṣé ẹ ti bá mi kó àwọn fọ́tò yẹn jọ mi tí mo download báyìí, mo kó fọ́tò gbogbo ọmọ inú ilé ẹ, mo ti kó jọ gbogbo wọn ti wo eye to eye ní eye to eye this time, eye to eye, eye to eye. Gbé wá, gbé wá, kí ní kọ́kọ́kọ́ bá mi la pọ́npọ́n mọ́ èyí tó kéré ẹ̀ kọ́ la pọ́npọ́n mọ́ lórí àbò lórí burúkú lélẹ̀. Ò ń ṣí ere ní 4,000, ò ń ṣí ere ní sọ́dìgbà tí n bá mọ orúkọ ọmọ àbí wèrè lélẹ́yìí. Ọmọ ajílété lọkọ mi, ajílété òkè ẹ̀dùn, ọmọ ajílété lọkọ mi. Oníkẹ́mi oní gbogbo àwọn ọmọ tèmi, ọmọ tí mo bí tèmi bí, ọmọ elérinjà, àwọn ọmọ tó mú yàn ní àyà ọmọ elérinjà, àyà elérinjà, àwọn ọmọ tó mú ọyàn láyà mi, àwọn ọmọ tó mú ọyàn láyà mi. Oní kí àwọn ọmọ tèmi, oníkẹ́mi kí àwọn ọmọ tèmi kí nǹkan kan ṣe wọ́n, ó wá ní kí n máa wù ẹ̀, àbí kí gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá kọ́ bá mi wógi lé wọn lórí, kọ́ bá mi lọ̀ wọ́n, kọ́ lọ̀ wọ́n bí ata lójú mi, kọ́ lọ̀ wọ́n bí ata lójú mi. Ta ló fi ṣeré? Ta ló bẹ́ẹ̀ ṣeré gbàdìgbàdì bí? Èmi ò bẹ́ mo ti sọ báyìí kó máa bọ̀ this time around. Mo mí ní ẹ o. Ṣé orí tó fẹ́ ṣe máa gbé yẹn náà bọ̀? Èyí tó wà lẹ́ ìgán ti tó mi. Mi ò ní fi ẹ́ lẹ̀, èmi ò ní fi ẹ́ lẹ̀. Mo mọ̀ pé tó bá yá, tó bá tó ìjọ kan tẹ́ ẹ bá ti ń ṣe ẹ ní ṣe mọ́, ẹjọ́ lè yàn bóògùn rò. Gbogbo ọ̀nà ni mo fi jàre ẹ. Ṣé orí tí n bá ti jàre ẹ, you will go scot free. Tó bá jẹ́ pé mi mo jẹ̀bi ẹ, wà á lọ, nǹkan kò ní ṣe ẹ. Ṣùgbọ́n tí n bá ti jẹ̀bi ẹ. Ẹ̀yin tí TikTok yẹn, ẹ máa ṣe tiyín. Bó bá wù ká ẹ restrict, kò kàn mí. Bó bá wù ká ẹ dúró, kò kàn mí. Tẹ́mi ò bá ti jàre ẹ, tí n bá ti jẹ̀bi ẹ, mo fi Kristi Ibrahim abẹ́ ẹ̀ pò, èmi máa bẹ́ẹ̀ pò. Ara fọra mi this time around. Tí n bá sáfẹ́ kó lọ́mọ àlè ní mi, máa bọ̀. Bó bá ti ń wá, èmi gan wà lé fún ẹbí. Tẹ́mi bá ti jẹ̀bi ẹ, wà á rí nǹkan ṣe fún àwọn ọmọ mi. Ṣùgbọ́n tí n bá ti jẹ̀bi ẹ, tẹ́mi ò bá jẹ́ kó sunkún kó lọ́mọ àlè ní mi, orí ẹ bàjẹ́. Ó yẹ kó wá jẹ́ kó máa fọ gbáyà, kó fẹ́ máa fọ ọmọ tèmi ta káìtì, kí máa fi ẹrẹ́ nìkan ní kí ló dé kọ́, nítorí pé wọ́n lòún fún mi lówó oúnjẹ. Ó lè ẹjọ́ ó wà ní current affairs gbogbo Nàìjíríà. Ẹ bá wà fi sí current affairs gbogbo Nàìjíríà, gbogbo TV station ni kó gbé bí àti mú lè ó lè olè olórí burúkú, ọmọ òṣì, àwọn ta lẹgbẹ́ ìyá alájà ń bí. O lè lè rú èmi kí n lọ fún ẹ, o lè lè rú èmi kí n lọ fún ẹ. Máa bọ̀ wá gbé torí àwọn ọmọ mi wá, gbé ti àwọn ọmọ mi wá. Tí n bá bọ́ra padà fẹ́ kó lọ́ máa lè ní mí. Àbò lórí burúkú leléyìí. O fẹ́ máa fa ọmọ tèmi, o fẹ́ fi wọ́n ta tẹ́tẹ́. O rò pé mo lè fi ọmọ tèmi ta kòtò orí social media ẹ? Mi ò lè fa ọmọ mi ta kòtò orí social media. Wàláhì, tó sọ yìí, máa délé lọ jíṣẹ́, máa délé lọ jíṣẹ́. Ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹjọ́ ẹ̀kan jọ torí Ọlọ́run o. Ṣé ẹ rí ibi tó ti dárúkọ mi? Gbogbo fídíò yẹn gùn, mi ò mọ̀ kọ́ọ̀tì ni. Ṣé ẹ rí wọn bá ibi tó ti bá mi tó ti dárúkọ mi pẹ́ńpẹ́mú yẹn? Ẹjọ́ torí Ọlọ́run, mo nídìí, mo kàn nídìí bíi mẹ́rin. Ibi tó ti dárúkọ tó ń ṣépè fún, mo kàn nídìí bíi mẹ́rin, ó ti tó. Ẹjọ́, ẹ má jẹ́ òpọ̀ jù, kò ju mẹ́rin lọ. Ibi tó ti dárúkọ mi yẹn kò ju mẹ́rin lọ. Gbogbo fọ́tò àwọn ọmọ yẹn wà lọ tí ẹ wà lọ́wọ́ tèmi. Ẹ nídìí, ẹ má gbà mí ṣe wàhálà fọ́tò. Ìwọ àti ta ni wọ́n á bọ́ àwọn ọmọ ẹ jẹ? A máa fi wọ́n dín àtàkì tó fún wọn lẹ̀. Máa bọ̀. Ó ní 4,000. Èmi máa sá fún ẹ. Ta ló ń sá fún ẹ? Ta ló ń sá fún ẹ? Àbí kí wà èmi ló ń sọ fún pé ayé kan tí kinní kan máa ṣe àwọn ọmọ ẹ̀, kinní kan ò ní sí. Èmi ló ń ṣe ìpè ńláńlá bẹ́ẹ̀ yẹn fún. So ìwà àtọkọ ẹ̀yẹn nìkan ọmọ wa gbẹ̀yìn. Wàláì, mo fi Ọlọ́run búra, ẹ máa tọrọ ọmọ ẹlòmíì ló máa ṣọmọ fún yín. Tẹ́ ẹ bá tẹ̀rọ ọmọ tó máa súnmọ́ yín, torí ìgbà tí gbogbo àwọn ọmọ bá tán bá rí i pé ikú ṣe pọ̀ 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 pọ̀, àwọn gbogbo ọmọ sá fún yín, kálukú ò ní kọ́ ọmọ síwájú yín. Àbò lórí burúkú lélẹ̀. Ó yẹ kó máa Fèmí ṣépè kí n dákẹ́, kí n máa wò. Ikú pa ẹ́, ikú pa ẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gé. Mo fọ Ọlọ́run Elédùmarè, ẹ gé, kẹ́ bá mi send ẹ̀ sórí WhatsApp mi. Ẹ jọ̀ọ́, ẹ gbogbo yín ẹ̀ ní sọmọ nù. Ó ti tán, kò sí nǹkan kan mọ́. Ìwọ àti ta ni? Àbò lórí burúkú lélẹ́yìí. 4,000. Èmi ló ń fún ọmọ mi ṣe kínní, ìmọ̀ àdákẹ́ màmá wẹ̀. Òun bọ̀, òun bọ̀ fún Adéṣẹwà yẹn. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Kó o jẹ́ kí kẹ́mi fi àwọn ògo tèmi lẹ̀. Kó ló kọ́ ní kí ló dé kọ́ ní kò sí bó ṣe jẹ́. Àbò lórí burúkú lélẹ̀. Òun ṣí eré ni, òun ṣí eré ni. Ta ló ṣe fún ẹ? Ta ló ṣe fún ẹ? Ta ló mú ẹ wọ agbo ọ̀dájú?
Ta ló ṣe fún ẹ kó o tó kán mi lé eyín ọ̀kan? Wàláì, gbogbo ẹnu ẹni máa wó dànù, máa wó ẹ lẹ́nu, máa wó orí ẹ, máa sọ ẹ dàrọ. Ìmáa sá fún ẹ, àbó ń ṣí èrè, àbó rò pé bó o rò pé láwọn àti gáàsì ẹ máa wẹ̀, ẹ máa ní kinní kan. Bàbá ọmọ yẹn á máa wẹ̀, á ní kó pa àwọn ọlọ́mọ dànù. Àwọn ẹbí wọn á máa wẹ̀, wọ́n á ní kó pa àwọn ọlọ́mọ dànù. Wọ́n á ní kí ló dé? Wọ́n á ní torí pé ìwọ champion, wọ́n á ní wọ champion, ojú kò ń ṣépè fún àwọn ọmọ tèmi. Ó wá ní kí n máa wù ẹ́. Gbogbo àwọn ọmọ tọkọ ẹbí yẹn pátá, gbogbo wọn ni gbogbo wọn pátápátá ni máa náwó tán. Gbogbo wọn pátápátá, kò ní kú kan, kò ní kú kan. Òun ṣe bó fẹ́ pè mí lọ́mọ ni, ṣe bó fẹ́ ṣe kinní kan fún ọmọ mi ni. Má worry, talẹ́ ìmúndóde ìtò òfin fẹ́ ṣe yẹn, mò ń dóde ẹ̀. Èyí tó tiẹ̀ ti ṣe ìtì tó, má worry, má lórí ẹ̀ lépo. Sórí tí n bá ti jàre ẹ, tó bá jẹ́ mi mo jàre ẹ, o ti kú. Ṣùgbọ́n tí n bá jàre ẹ, tí n bá jàre ẹ, o lè ní nǹkan ṣe fún ọmọ mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo jàre ẹ ni, tó bá jẹ́ mi lèmi jàre ẹ, pẹ̀lẹ́ kú palẹ̀ mọ̀ kú ọ̀fọ̀. Èmi ò ṣe bí sí ẹ̀ náà. N tí mo sọ, fídíò tí mo ṣe, tí ọ̀rọ̀ tí mo sọ, mi ò ní mi ò sọ bẹ́ẹ̀. A dẹ̀ ti pọ́, àti sọ, àti parí ẹ̀, ìyẹn ti tán síbẹ̀. Fúnra rẹ̀ ò dẹ̀ wá, o tún fúnra ẹ̀ ló wá bá mi lẹ́yìn tó dẹ̀ wá wá yẹn, mo dẹ̀ ṣe dáadáa pẹ̀lú ẹ. Sórí gbogbo ọlá, gbogbo tí mo fi bẹ́ẹ̀ ṣe throughout, gbogbo tí mo fi bẹ́ẹ̀ ṣe throughout, tí mi ò bá gba ẹ̀san yẹn lára ẹ̀, kó ní kì í ṣe mi. Tí n bá ti gbowó lọ́wọ́ ẹ̀ rí o, o lè fi. Tí n bá béèrè owó lọ́wọ́ ẹ̀ rí, o lè fi. Tí n bá ti fi ọkàn méjì bẹ́ẹ̀ ṣe rí, tó bá yẹ pé mo ṣe báyìí pẹ̀lú ẹ rí, o lè fi. Ṣùgbọ́n mi ì ṣe báyìí pẹ̀lú ẹ rí, o ti dárùn. Paul eléyìí 120, 120 lélẹ̀, 120 lélẹ̀. Èmi sọ fún ẹ pé èmi ò ń bá yànjà lásán, èmi ò ní bẹ́ẹ̀ jà. Gbogbo nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ fi fà, máa bẹ́ẹ̀ fi pò sẹ́. Gbogbo nǹkan tí máa bẹ́ẹ̀ fi fà, máa bẹ́ẹ̀ fi pò. Eléyìí 75, 75, 75. Tó bá jẹ́ ọ̀ ló lè dà mí mú ni, jẹ́ kájọ nìṣó lẹ̀. Wàá máa wá, wàá máa wá, kéèyàn sá gan, kó sá fún ẹ, kéèyàn má sọ̀rọ̀, kó o máa máa wá, o máa máa wo mọ̀yàn, o máa máa wá ni, o máa máa wo mọ̀yàn. Má worry, gbogbo ọ̀nà èmi gan máa bẹ́ẹ̀ pò this time. Ṣẹ́mi wá kéré inú ayé ni? Ṣé owó tí máa ná ni òsì lọ́wọ́ mi? Àbí mo jóye? O rò pé mi jọba bí àlá? O rò pé mo jọba bí àlá? Ṣé mo jọba bí àlá lójú ẹ? Ẹ má worry. Kí n má lówó tí máa ná gan, mo fi Ọlọ́run búra, kí n má ní owó tí máa ná, mo ní at least mo ní èèyàn bíi mélòó kan tí mo lè pọ̀ mọ́ra gan, tó jẹ́ pé lọ́wọ́ tí mo wà, máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba sẹ́. Mo fi Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run, mo fi búra, máa jẹ́ kó mọ̀ pé ọ̀gá ẹ̀ ló wá bá ọ̀gá ìyá ẹ̀. Afọ́jú inú ìlú, gbogbo èèyàn mọ̀ nílùú pé mi ò ṣebi sí ẹ. Gbogbo èèyàn mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n fi dó tì ẹ́, mo fi dó tì ẹ́. Èmi ló wá dé, ló wá padà lẹ̀ fún wa mú, ló wá dojú ogun kan, ó tún wá dojú ogun kan yẹn kan yẹn lásán, kò ṣe pé kó wá bú mi, kó wá, ó tún wá fèsì àwọn ọmọ mi. Ikú pa ẹ́. 75,000. Kí ni mo sọ? Ikú pa ẹ́. 75,000. Ó máa láyà o, kò sẹ́ni tó lè ó láyà gan. Ṣé ìgbà tó wo iṣẹ́, wọ́n sọ fún ẹ pé mo wà náà tó ń ṣe ẹ́? Wọ́n ní mo wà náà tó ń ṣe ẹ́. Owó iṣẹ́, wọ́n ní mo ṣe ẹ́ rí níbi tó lọ yẹn, gbogbo ibi tó ń lọ, wọ́n sọ fún ẹ, wọ́n rọ̀ mí náà tó ń ṣe ẹ́. Sórí gbogbo nǹkan tó wà sọ lórí social media, gbogbo àwọn nǹkan accusation, gbogbo àwọn tó ló rán mi, gbogbo àwọn tó gbogbo nǹkan tó sọ, tó bá ti jẹ́ kankan nú ẹ̀ṣẹ̀ lè rí, wàláì, wàá lọ, wàá lọ, nǹkan kò ní ṣe é. Ṣùgbọ́n tí ò bá ti ṣẹlẹ̀ rí, tèmi ló máa fi ṣe àṣemọ lórí bíbà. 75. A wá sórí social media, a máa parọ́, wọ́n rán wọn ni, wọ́n jọ ń ṣe ni, wọ́n jọ ń mọ̀ ni, wọ́n jọ ń ṣe papọ̀ ni, wọ́n rán wọn ṣẹ́ ni, wọ́n rán. Nígbà tó jó oníṣẹ́ ẹbí ni ẹ́, tí wò bá ṣe oníṣẹ́ ẹbí, you are move closer to me láti lè máa jẹ́ kí n lè máa bú àwọn èèyàn fún ẹ. Èmi lẹ́yìn kí n tajà mi, kí n ṣe yẹ̀yẹ̀. Reason tó fi jẹ́ kó easy fún mi láti lè bá anybody ṣe ni because number one, súnmọ́ wọn ò rí mi lẹ́yìn kí n ṣe yẹ̀yẹ́ mi, àwọn èèyàn ò jẹ́ rí mi níbi. Èmi ò ń gbọ́ mọ́ bí wọ́n lè rí mi kí n máa gbéyàn ṣépè. Ẹ jẹ́ rí mi kí n máa ṣe gbogbo àgbàjàgbà yẹn. Ṣé mi ò ní àwọn ọmọ tèmi ni? 75. Mo bí àwọn ọmọ tèmi, màá bọ́ sórí social media, màá máa ṣépè torí kíni? Ta ni mo fẹ́ ṣépè fún? Ta ló ṣẹ̀ mí? Ta lọ̀rọ̀ pé mi àti ẹ̀ pọ̀? Gbogbo ọ̀rọ̀ tó ń wá sọ lórí social media kò ṣojú mi, kò kàn mí. So ohun tí ò bá kàn mí, why how do you expect me kí n ja ìjà oníjà? Mi ò lè ja ìjà oníjà because mo ti bí àwọn ọmọ tèmi. Reason tó fi jẹ́ pé kó o ṣẹ́ ìpè yẹn di Kó o ṣe di 1935, kó o ṣe láti 1935, kó o ṣe wọ 20 years to come, kò sí tó lè gba inú ilé mi, torí pé mi ò ṣe bí. Mo ní confidence, mo yẹ ọkàn mi wò ní, mi ò ṣe bí. Torí pé mi ò ṣe bí yẹn, kò wá sí èpè yẹn, búburú kan kì yóò ṣubú lónú ilé tèmi. But torí pé wọ́n nìkan, you are eager to destroy people's life and you are recruiting people láti jọ yẹn láti lè máa jàjà. I will never in my life já ìjà fúnra ara ẹni. O máa fèsì ogun ẹ̀ fúnra ara ẹni. Why will I face do your wèrè with you? I can't join that. Ìwọ ló ní problem ẹ, ìwọ dẹ̀ ni kò fèsì ẹ̀. You want me to be coming online to be fighting to for what? Fún ta ni? Ta ló ń jà fún? Ṣé bí wọ̀nyí 75, èmi ti mọ̀ ẹ́ léèyàn bí mo ti mọ̀ ẹ́ lé ìka ẹ̀dá. Èmi àbọ̀ sórí social media. Kí ni nǹkan tẹ̀ ń jalè lórí náà? Tá a bá máa sọ̀rọ̀, ẹjọ́ wèrè ló kàn ń rò, ẹjọ́ tó ń rùn ló ń rò. So you expect me to be sitting down kí n máa bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ tí ọ̀rọ̀ tó ń rùn létí? Ọ̀rọ̀ inú ilé ẹ̀ ṣe kan tèmi, ó ṣe kan tèmi, ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ ṣe kàn mí tí màá máa forí àwọn ọmọ mi gba ìpè 75? Torí mi ò lè forí àwọn ọmọ mi gbèpè náà ló ṣe ń ka ẹ lára. Ó ń ka ẹ lára gan because you want me to be joining issue with you, kí n máa join issue with people, kí n máa gbé àwọn ọmọ wọn ṣépè bí gbogbo nǹkan tó ń ṣe yẹn. I can never do such. Tó bá wọn ẹ̀kọ́ òkun okùn sóko kàn mí, kò sí tó lè pè mí àti ẹ̀pọ̀. Rédíò sórí rédíò asọ̀rọ̀mágbèsì wo ohun rẹ̀ ń bí 150. Rédíò asọ̀rọ̀mágbèsì, listen to me, hello to ẹ̀. Ṣé o rí rédíò asọ̀rọ̀mágbèsì 150? Ṣé o rí? Ṣé o rí bó ṣe mì? Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, rojọ́ rojọ́ rojọ́. Báwọn ẹ̀kọ́ òkun sókun, ọ̀rọ̀ ayé ẹ̀kún mi. Bó ṣe rí mi tí mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tí mò ń bá àwọn èèyàn ṣeré, táwọn èèyàn mo ní mi ò jà. Ta ni mo fẹ́ máa bá jà bí? Ta ló ṣẹ̀ mí? Ta ló gbọ́kọ lọ́wọ́ mi? Ta ló gbọ̀nà àtijẹ́ lọ́wọ́ mi? Kò sẹ́ni gbọ̀nà àtijẹ́ lọ́wọ́ mi, kò dẹ̀ sẹ́ni gba ṣọ́ọ̀bù mi, container tí mò ń lò yìí. Ìyá ìráìsì oní àìráìsì, ẹgbẹ́ tí yín jáde, ẹgbọ́jà yín jáde kárí. Ìbá tó ti fàǹkàrà wọn ilé ni, àti fàǹkàrà wọn ilé ni. Judith, Judith yóò ní Judith, ìwọ fo ìwọ bí tiẹ̀ wọn báyìí pé eléyìí pọ́ọ̀sì, eléyìí èló ní pọ́ọ̀sì? 100,000 ní dọ́là dọ́là. Ìwọ gbé tiẹ̀ jáde, gbé tiẹ̀ jáde, gbé tí lọ China. Kò lè bóde, kò lè bóde, alákọ̀rí tilẹ̀kùn mọ́rí, kò lè bóde kẹ́kẹ́kẹ́kẹ́, kò lè bóde ẹ́, kò lè bóde alákọ̀rí. Ìwọ tiẹ̀ lábìjan lábìjan. Ṣé bọ́lá deport mi ní Canada? Fìyẹn lẹ̀, ìwọ fìyẹn lẹ̀. Wọ́n deport mi ní Canada, mímì lè dé Canada. Ṣé báwọn ọmọ tèmi wà ní Canada? Ó dẹ̀ rí wọn tán wá tán lọlé. Àwọn ọmọ mi ò ṣe rere àbí? Ẹ tiẹ̀ tó ṣe rere náà, ó dẹ̀ jẹ́ tiẹ̀ wá Nàìjíríà lẹ́ẹ̀kan. Àwọn tí yín tó ṣe rere yẹn, ó bá jọ wá Nàìjíríà lẹ́ẹ̀kan, tó bá tiẹ̀ tó bá mú un bọ́dà, kò tún bọ́, kò já níbo olúbukú. Àwọn ìyá alásàlíọ̀n àsàlíọ̀mù ni, tàbí kó má tẹ ìrókò àsàlíọ̀n kan, kó sì wábi tó máa tó sì wábi tó máa jẹ àti jẹ àti mu sí. Orí ẹ burú bí eégún tó ń léwèrè. Àwọn ọmọ tèmi ò ṣe rere, fi wọ́n lẹ̀. Wọ́n ṣe rere, wọn ò ṣe rere, bí yẹn dẹ̀ kù sọ́wọ́ tèmi. Ṣé bá ọmọ mi bá ṣe rere, kí ló fẹ́ náwó ń bẹ̀? Ṣé ò fẹ́ náwó wọn ni? Ṣe bẹ́ẹ̀ mi náà, ọmọ tèmi ò ṣe rere lójú ti àbí? Ìwọ fìyẹn lẹ̀. Ìwọ táwọn ọmọ tiẹ̀ tán ṣe rere lójú tiẹ̀, ìwọ ṣe rere lójú ìyá ẹ, ló lọ́ fi yẹ ẹ̀gán ṣe, ló fi yẹ ẹ̀gán ṣe. Ó fi ó ṣeré lójú ìyá ẹ nìyẹn. Ìyá ẹ ò jẹun ẹ, ìyá ẹ kò jẹun ẹ. Ọmọ kọ́ ọmọ ọmọ òṣì. Àwọn ètò ìbú, àwọn ẹgbẹ́ ètò ìlú yẹn, wọ́n máa ṣe kú ìyá wọn. Àwọn ìyá wọn máa ní fọ́tò. Olórí burúkú, ọmọ ìyá wèrè, ọmọ ìyá gbogbo, kò sí fọ́tò, black and white, yorí ìyá tó rí járin járin láyé ní 80s, 90s tó ti ń ya fọ́tò. Ìyá ò tí ní fọ́tò eléṣì. Kí ni wàá fẹ́ máa sọ fún wa bí? Kí ni jóná? Kí ni fáàrí olórí burúkú tó fẹ́ máa ṣe fún wa? Ìyàwó ni ìyá ẹ kú sọ, ìyá àti ìyá ẹ kú, ìyá ò dẹ̀ ní fọ́tò. Ọmọ tí ìyá ẹ kú jálajàla, ìyá ò ní fọ́tò. Olóṣì wá ṣépè bíbà ibi tí ìyá ẹ kú sí, inú ilé ibi tí ìyá ẹ kú sí, wá ṣe pé rọ́ ni mo pa, pé bẹ́ẹ̀ kọ́ ni ìyá ẹ kú sí. Tẹ́mi bá parọ́ mú ẹ ní kẹ́lẹ́dàá ẹ kó dáa, ẹlẹ́dàá ẹ ní kó dáa. Ṣùgbọ́n tí n bá parọ́ mú ẹ, olórí burúkú, ó máa kú jálajàla. Ìyá ò jèrè ẹ, ìwọ gan ò ní jèrè ọmọ. Tó o bá lè sọ, ìwọ fúnra rẹ ò ní jèrè ọmọ. Àwọn ọmọ ẹ máa di wasted effort fún ẹni. Tó bá kù ṣẹ́jú kan kó jèrè ọmọ báyìí, àwọn ọmọ ẹ máa bàmú sùpò láyé. Ò ní rí èèyàn ránṣẹ́, ò ní rọmọ ránṣẹ́. Ìwọ lè ṣe pé fẹ́mi kó lọ, ò ní lọ. Ìwọ báwo? Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? Ó yẹ kí ìwọ jókòó kó ní kó jèrè ọmọ, kó ní kẹ́mi má jèrè ọmọ, kí n máa wù ẹ́. Torí ìtì ẹ wò mí lọ ṣọ́ọ̀ṣì, máa kúrú, máa bẹ dọ́gba.
Kí ni mo sọ fún ẹ? Máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba. Èyí tó kù kọ̀ kó sì parí tí ẹni máa fi gbọ́. Bí bá lọ, bí bá dé, máa wá tajà ní ṣọ́ọ̀bù mi, torí àwọn ògo tèmi nìyẹn. Èlò lélẹ̀? 180 àbí 200? Èlò ní 200 ní pọ́ọ̀sì 200. A gbọ́dọ̀ fi orí àwọn ọmọ tiẹ̀ náà, ká forí wọn jẹ, kí n forí àwọn ọmọ yẹn, kí n fi wọn, kí n fi dín kára, ká forí wọn, ká fi mu gàrí. Èmi fúnra mi ni máa jẹ tán. Àbò lórí burúkú lélẹ́yìí, àbórí ẹ burú, àbí wèrè lélẹ́yìí? Wà bá mi ṣeré ọmọ ní kí n máa wù ẹ́, àbí kí n fa ọmọ ẹ dín kára mu, kí n forí àwọn ọmọ ẹ, kí n fi fa, kí n forí wọn fọ́kọ mu, kẹ́mi máa wá wù ẹ́, àbí pẹ̀lú àwọn ìṣẹ̀pẹ́ tó gbé dáadáa, pẹ̀lú àwọn ọmọ tí ò tí lógo, àwọn ọmọ tí ò tí lógo tó kó mọ́ra yẹn. Ṣe bá ọmọ tí ò lógo tó kó mọ́ra yẹn ló fẹ́ fi tèmi, ó fẹ́ fi tiẹ̀, ó fẹ́ fi báyé tèmi jẹ́, kí n máa wá wù ẹ́? Ó kú bá ọmọ ẹ ṣe fẹ́ lógo, ó kú bá ọmọ ẹ fẹ́ rògo wọn lò. Àbò lórí burúkú lélẹ́yìí, èmi máa wù ẹ́. Wọn bí ẹ náà béèrè lọ́wọ́ ẹni. Èmi ọmọ ẹ̀gbá lé, èmi ọmọ ẹ̀gbá mọ́lì ìṣàbí, ọmọ gbogbo àkàrà, ọmọ akẹ́yìnlé kẹrù bọ́rọ̀ ọ̀nà. Èmi máa fi ẹ́ lẹ̀ kó o máa fayé àwọn ọmọ tèmi ṣe kínní. Àbò ló ṣì lélẹ́yìí, ta ló fi fún ẹ ná? Irú àwọ̀ ọ̀dájú wo ló wọ̀ yẹn? Wàá máa fa ọmọ tèmi gbá table tennis orí social media, máa wù ẹ̀ ṣeré. Àwọn ta ló fáwọn bá ṣe kiri? Àbí ta ṣé orí mi kí n dárúkọ ọmọ? Èmi ò ní dárúkọ ọmọ ẹ̀sẹ̀, èmi mi ì ní dárúkọ ọmọ ẹ̀ bíbá, torí pé kí ni? Ẹjọ́ lèèyàn gbógun rò, ẹjọ́ ni ẹjọ́ lèèyàn gbógun rò. Níbi tí n bá ti lọ fọjọ́ àwọn ọmọ ẹ̀ sùn, èmi máa fi ẹjọ́ àwọn ọmọ tiẹ̀, máa fi ẹ̀ sùn, máa fa àwọn ọmọ ẹ̀ ní, torí mi ò dárúkọ ọmọ ẹ̀, mi ò ṣépè fáwọn ọmọ ẹ̀ rí, mi ò ṣe ìpè fáwọn ọmọ ẹ̀ rí, mi ò robi sáwọn ọmọ ẹ̀ rí, mi ò fi àwọn ọmọ ẹ̀ ṣépè rí. Ṣùgbọ́n wọ́n wá, ó dárúkọ mi, ó tún dárúkọ ọmọ mi lẹ́yọ kọ̀ọ̀kan, ó ní báyìí ló ṣe máa rí fún wọn. Ó dẹ̀ tún sọ fún mi pé ọ̀tá mi, pé ní ayé kan tí mo wá yìí, kí n wá dákẹ́, kí n máa wá wò ẹ̀. Máa jẹ́ kó mu, máa jẹ́ kó mu omi ìkorò, máa jẹ́ kó mu omi ìkorò. Tí ìbá jẹ́ kó mu omi ìkorò, kó o ní èmi kọ́, èmi àfiẹ́lẹ̀. O fẹ́ máa bẹ́ mi ṣeré gbádìgbádì lórí ọmọ, kí n wá fiẹ́lẹ̀. O fẹ́ bá mi ṣe gbádìgbádì lórí ọmọ, kí n fiẹ́lẹ̀. Èmi ò jẹ́ fiẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, tẹ́ bá rí mi mọ́, mo ti end, ẹ má worry, ti end stream yẹn, ó ti ó cut. Tẹ́ bá ti rí mi mọ́, ẹ má worry, èmi àfiẹ́lẹ̀. TikTok gan, ẹ má worry, èmi àfiẹ́lẹ̀. Èmi ò bá fiẹ́lẹ̀ kó wá kó fi mi ṣe gbàǹjo lórí social media. Àbórí eléyìí tẹ̀, èmi àfiẹ́lẹ̀. Tọ́ máa ní kí ló ṣẹlẹ̀ kan, nítorí pé wọ́n somebody, ta ni wọ́? Ta ni wọ́? Ta ni wọ́? Wèrè okun àjà, ta ni wọ́? Òkú okun àjà, ta ni wọ́? Ìwọ tó jókòó ní ẹbọra ní ẹ, òkú ní ẹbọra ní ẹ. Èmi máa fi ẹlẹ̀. À pẹ̀lẹ́, ẹ̀yin náà ẹ kú palẹ̀ mọ́, ẹ kú àjọsùn, torí mi ò ní dá wàhálà mi ìgẹ̀fẹ́lẹ́ ilẹ̀ fún ẹ. Bí ayé ìgbà kan ní kí n máa wù ẹ lẹ́yìn kí ní kan, mo ti ní kó wá ọdẹ tí wá nìyẹn. Èmi ò ní fi ẹ lẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́yin, tẹ́ ẹ bá mọ kíní yẹn gé, ẹ jọ̀ọ́, ẹ bá mi gé, ẹ bá mi gé fídíò yẹn níwọ̀nba bíi mẹ́ta. Ẹ kàn gé fún mi bí tó ti dárúkọ mi. Ó dárúkọ mi ọba, ó dárúkọ mi, ó dárúkọ mi Elizabeth Adéọlá Ọbánlá, ó dẹ̀ ń dárúkọ ọmọ mi, ó dẹ̀ tún àwọn èpè yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, mẹ́ta péré mo need, ó ti tó fún mi. Ẹ jọ̀ọ́, mẹ́ta péré ni mo need, ó ti tó fún mi. Ẹ wá bá mi wá ibi tó ti sọ pé òun gbé ojú ọmọ mi síta, ẹ bá mi sọ. Tó bá gbé ojú wọn síta, èmi ò ní wò ẹ. Ṣé ẹ rí wọn bàbí tó bá ṣe lénìí, tó bá ti gbójú ọmọ mi síta, ẹ tó bá mi gé ibẹ̀. Níṣẹ́ ni kó yá gbàdúrà pé kílẹ̀ máa jì mọ́ bá mi o. Gbàdúrà kí n kú o. Àdúrà tó kàn lè gbà ní pé tílẹ̀ ọ̀la bá máa fi mọ́, ọmọbìnrin yìí gbọ́dọ̀ jí. Tí n bá fi jí, tí n bá fi jí tílẹ̀ mọ́ bá mi, nǹkan burúkú ó máa wọlé tọ̀ mí ní fiẹ́lẹ̀. Don't joke with my children. Ó ti tó, ó ti tó. Ẹni tó bá ní nǹkan mi tó bá fi pààrọ̀, wọ́n lè máa wò ẹ́. Èmi ò ní tí mo fẹ́ fi pààrọ̀. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó jẹ́ pé target ẹ ni o fẹ́ fi kó ọmọ bẹ̀mí wò? Kí ni mo ṣe fún ẹ? Bó ṣe lè mú kẹ́ pọ̀ tó, bó ṣe lè mú kẹ́ pọ̀ tó, bó ṣe lè mú kẹ́ pọ̀ tó, ọ̀run máa fi kó ọmọ pẹ gbogbo yín wò lẹ́yọ kọ̀ọ̀kan lọ́dún. Èmi ò ní fi ẹ́ lẹ̀, gbogbo èmi ní fi yín lẹ̀ o. Máa jẹ́ kẹ́ ẹ mọ bí kíní yẹn ṣe ń rí lára. Máa jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń ní lára. Tí bá ti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń rí lára, kẹ́ ẹ wá mọ̀. Máa jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń rí lára. Abiyamọ lèmi, mi ní fi ẹ́ lẹ̀. Write my name. Tílẹ̀ bá kó o máa gbàdúrà ìpọ́n ọmọbìnrin yóò gbọdọ̀ jí o. N tó lè fi escape ẹ nìyẹn. Ṣùgbọ́n tí n bá fi jí, tí n bá fi jí, tí n bá fi jí, èmi ò ní fi ẹ́ lẹ̀ o. Èmi ò ní fi ẹ́ lẹ̀, torí o wá sórí social media, ò ń gbé mi ré tọmọtọmọ ni, ò ń gbé mi ré tọmọtọmọ ni, ò ń gbé àwọn ọmọ mi ré tọmọtọmọ ni.
Tí n bá ṣẹ̀, báyìí pé mi ni mo ṣẹ̀, nǹkan kò ní ṣe ẹ́, nǹkan kò ní ṣe àwọn ọmọ. Ṣùgbọ́n tí mi ò bá ṣẹ̀, tí mi ò bá ṣẹ̀, nǹkan máa ṣẹlẹ̀ sí ẹ, nǹkan máa ṣe ẹ́. Èmi gan bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Gbogbo ibi tí n bá mọ̀ máa wo lórí ẹ níwọ, máa make sure pé omi jábọ́ lójú ẹ báyìí. Ṣé orí ohun tó ní tó ń gùn ẹ yẹn, èmi máa jẹ́ kíkiní yẹn kó ká lójú ẹ. Ìwọ lè ní kẹ́mi sunkún ọmọ, o lè ní kẹ́mi sunkún ọmọ. Ìwọ lè bọ̀ sórí social media kó ní kẹ́mi wá sunkún ọmọ. Tó bá ní kí ló ṣẹlẹ̀, kó o sọ pé nítorí pé mo ní kó o má jà, mi ò sọjú kó o má jà lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan mi pẹ̀lú kó o má jà yẹn, tó bá jẹ́ pé tòótọ́ ni àwọn èèyàn rán mi sí ẹ, tó bá jẹ́ pé tòótọ́ ni mo wá jíṣẹ́ èèyàn, tó bá jẹ́ pé tòótọ́ ni mo fi bẹ́ẹ̀ lò wá escape eléyìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun wá ọkàn wá lò bí ọgbọ́n wá parọ́ ní gbogbo ìgbà ni, tí o ò bá sunkún, tí o ò bá sun ẹkún yẹn, kò ní kì í ṣe mi. Tí o bá ti sun ẹkún yẹn, gbogbo tí n bá dẹ̀ ti ṣe kó yà dà lé mi lórí. Ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀, mi ò ní fi ẹ́ lẹ̀, mi ò ní fi ẹ́ lẹ̀. Gbàdúrà kó máa gbàdúrà, àdúrà tí ó yẹ kó máa gbà kù nìyẹn o. Torí màá make sure gbogbo ọmọ nílé yẹn, wàláì, máa make sure pé wọ́n gbà wo. Má jẹ́ n sọ tí máa ṣe, má jẹ́ kí n sọ tí máa ṣe. Máa make sure pé nǹkan ṣe ẹ́, mi ní fi ẹ́ lẹ̀. Ọmọ ẹkún ọmọ ló fẹ́ mú bá mi, máa dẹ̀ make sure kó sunkún. Inú ẹ dùn jù ni, ó láyọ̀ jù ni, ọkàn ẹ balẹ̀ ni, confidence ẹ yẹn pọ̀ gan. Tí n bá ti ṣẹ̀, wà free. Ṣùgbọ́n tí n bá ti ṣẹ̀, máa bẹ́ẹ̀ pò, èmi ò ní fi ẹ́ lẹ̀. O ní confidence dárúkọ mi, o dẹ̀ tún dárúkọ ọmọ mi, o tún dárúkọ mi, o tún dárúkọ ọmọ mi, o dẹ̀ tún sọ, tó o dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, tó o dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, tó o dẹ̀ mọ̀ pé nǹkan tó sọ yẹn irọ́ ló pa, tó o mọ̀ pé kò nǹkan kan lọ́rọ̀ tó sọ yẹn kò sí irọ́ ńbẹ̀, kò sí òótọ́ ńbẹ̀, tó o mọ̀ pé irọ́ ni. Tó bá jẹ́ òótọ́ ni, wàá ṣe ní àṣegbé. Ṣùgbọ́n tó bá jẹ́ irọ́ ni, a ò lè mi lè jẹ́. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni ni mo sọ, gbogbo èèyàn kéyìn, anybody, ó ṣe ọkùnrin, ó ṣe obìnrin, tó bá support ẹ nínú eléyìí, tí ò bá sun ẹkún kí ọdún yìí tó parí, kẹ́ni kò sí Jésù. Tẹ́ni yẹn ò bá sun ẹkún kí ọdún yìí tó parí, kẹ́ni kò sí Jésù. Tí ẹkún burúkú ò bá wọnú ilé yín, kẹ́ni kò sí Jésù. Àdàbí tí n bá ṣe ibi sí ẹ rí. Ṣùgbọ́n tí mi ò ṣe ibi sí ẹ rí, ṣùgbọ́n wọn lójóoru yẹ ìkà. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Ibi tí ọwọ́ ìkà dẹ̀ ń gbé, màá jẹ́ kọ́wọ́ ẹ dé kó gbé bẹ́ẹ̀. You understand? Màá jẹ́ kí ọwọ́ ẹ gbé bẹ́ẹ̀, máa jẹ́ kọ́wọ́ ẹ gbé bẹ́ẹ̀. Ibi tí ọwọ́ kà ń gbé, ọwọ́ ẹ máa gbé bẹ́ẹ̀. Tó bá jẹ́ àwọn ọmọ yẹn, mo mọ̀ pé nǹkan kan tí ó bá ṣẹlẹ̀, nǹkan kan bá ṣe wọ́n, kò ní kún ẹ̀. Èmi máa jẹ́ kí kó o kẹ́kọ̀ọ́ lórí burúkú ìka àbàtẹnijẹ́, olè, olè. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sínú common entrance o, ẹ bá wa fi sínú current affairs o. Ẹ̀yin tẹ́ ẹ máa ń tàwé nínú mọ́tò yẹn, ẹnu ọ̀nà mọ́tò, nínú ibi tẹ́ ẹ ti máa máa tàwé ní ọdún báyìí, ẹ bá wa fi date and time sí, date sí, ọdún tó ṣẹlẹ̀, ọjà àpò ló ti ṣẹlẹ̀, ẹ bá wa fi sí. Ta lórúkọ onítọ̀hún, ẹ bá wa fi sí. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń fi orúkọ sí, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fi Ìyábọ̀ Òjó sí inú, kẹ́ fi sí àbí kẹ́ fi sí láàsì àbí kẹ́ fi sáàrin. Ẹ ṣáà máa fi Ìyábọ̀ Òjó síbẹ̀. Àwọn ọmọ yìí òkú jẹ́ wọn ò jẹ́ miss marker ò dẹ̀ jẹ́. Àwọn tó mark, àwọn tíṣà wọn tó mark, wọn ò jẹ́ ṣe mistake torí wọ́n kúkú mo lè. Ẹ̀yà ẹ̀ bá tán fáànù ẹ tẹ́lẹ̀ yìí, wọ́n kúkú mo lè, àwa kúkú mo lè láwùjọ wa. Báyìí gbé wa báyìí, tàn tàn fáànù tàn. Àwa kúkú dó lè mọ̀, àbá dó lè mọ̀. Olè ava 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 ava, olè, olè, olè ló búkú lọ jalè, ó jalè, ó wá fẹ́ máa pa, ó fẹ́ máa pamléètì ẹ̀ fún wa, ó fẹ́ máa change ẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n tó jalè tí gbogbo èèyàn mú kòròkòrò, ó wá ń gbé wá fẹ́ máa pamphlet ẹ̀ fún wa. Wọ́n ló fẹ́ máa lo perforator fún wa ń bí, ó fẹ́ máa lo perforator fún wa. Olè nìyẹn. Ìwọ náà lámọ̀ ló lè, olè òpè méjì, ìwọ nìkan náà ni. Àtọmọbìnrin kan báyìí tó máa ń mú gbà yín náà, tó náà máa ń jalè kiri. Ẹ méjèèjì náà la rí pọ́ńtẹ́ nígbà àwọn èèyàn dẹ̀ ti mọ̀, tó ti mọ̀ pé ó jalè, wọ́n yà ilé ikú ẹ̀ nínú gbogbo, wọ́n yà ilé ẹ̀ kú. Nígbà tó ti mọ̀ pé olè ló jà, olè, olè burúkú, ẹni wáyé wá parọ́, ẹni wáyé wá pòfo, ẹlẹ́sìn àgbáyé, ẹlẹ́sìn ó ṣẹ̀sìn, gbogbo ayé ló mọ̀, gbogbo ayé ló ti mọ̀ pé olè nìyẹn. Gbogbo ẹni wọn ìpínlẹ̀ nìyẹn lébùkún olóṣì, ó jalè títí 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 títí, ó lọ jà ní Arab country, ó jà ní London, ó lọ kọjá ọlọ́jà. Bí ó bá kọjá tó lórí burúkú jagun mẹ́, bó bá wọnú ọjà báyìí, á palẹ̀ mọ́ lọ ní rẹpẹtẹ. Ó jalè títí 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 títí. Báwo ló ṣe ní sọ pé àwọn tó kù ò mọṣẹ́ ṣe nígbà tó jẹ́ páìwé rọ̀bà nìyẹn? Èmi ò tètè máa wò fúra àti ẹ̀rù pé rọ́nà pa fún ẹni àjọlé ni.
Àjọ lè ní sista ẹ̀ ló jalè ní ilé ilẹ̀ tí ẹ jà bẹ́ẹ̀ ṣe fáyìn tó èèyàn fáyìn tó bẹ́ẹ̀ yẹn kó máa jalè ilé lórí kò lè lójú kòkòrò ìlérò lábẹ́ ẹ̀ ẹ̀ ìlérò lábẹ́ olóṣì àṣírí àfirú ẹ̀yàn máa nírú ẹ̀yìn ni lè ṣe jagunmẹ́ni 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 highway robber lè ṣe. Ṣé mo dárúkọ? Èmi ò kúkú dárúkọ èèyàn. Ṣé mo dárúkọ ẹ̀? Ọ̀rọ̀ mi ṣe wá ká ẹ lára, ọ̀rọ̀ mi ṣe ká ẹ lára tó wá ranjú kò tó ń dárúkọ ọmọ mi. Olè olè olójú wòkòwòkò abatẹnijẹ́, gbogbo àwọn tó kù ti lọ mọ́ lára torí kan ṣe mọ́ ilé ògbà ọ̀nà ògbà ń òṣì wọ́n lè jẹ́ ju ní tẹ́tẹ́ ẹ̀rí wọn tẹ́tẹ́tẹ́tẹ́ ẹ̀rí wọn tẹ́tẹ́tẹ́tẹ́ ẹ̀rí wọn tẹ́tẹ́tẹ́tẹ́ ẹ̀rí wọn. Olè olè ojo ilé ẹ elégbò ni elégbò lẹ́sẹ̀, egbò wà lẹ́sẹ̀, egbò wà níbi tán iná. Ṣé bí mo sọ fún yín pé mo rí egbò wà lẹ́sẹ̀ lórí burúkú olóṣì elégbò ọmọ ìyá wèrè, ọmọ ìyá alágànnù. Bí wọn bá tiẹ̀ máa sọ̀rọ̀ sí yẹn, àjọ ọmọ ọ̀ràn wèrè, àjọ ọmọ ọ̀ràn wèrè. Wọn náà ṣàfẹ́ máa ṣe bíi tòótọ́ láwùjọ. Wọn máa tiẹ̀ pèèyàn péyàn kan jagunjagun. Ogun mélòó ni bàbá ẹ jà? Ogun mélòó ni ìyá ẹ jà? Ìyá ẹ jà kù nínà, ó dẹ̀ tọrọ jẹ kú. That's the only story tá a mọ̀ nípa àwọn ọ̀ràn ẹ̀. Ìran ẹ mélòó ló ṣorí ìrírí orí ẹ bàjẹ́ dànù. Olùṣẹ́ alájàgbà bros wà lamẹ́ríkà, brọ́dà nǹkan wà bí kan ṣé wọn bàbá ẹni àbọ̀mọ̀ ìyá ẹni ṣẹ́ bí ẹni àwọn bọ̀dà àdúgbò tó fi ṣe bọ̀dà olórí burúkú kò ní ràn orí ẹ bàjẹ́ dànù. Ìwọ náà ṣàfẹ́ máa ṣe bíi tòótọ́. Ọmọ òṣì jagunmẹ̀, ìran olè, ọmọ ọ̀ràn ẹrú. Àní kó má dáa fún yín, àní kó má dáa fún yín. Bó bá ti dáa fún yín tó yẹ pé ìran tẹ́ jáde láti ilé kò sí kókó yẹn, ó dẹ̀ ti dáa fún ẹnìyẹn, yín ò kan wá. O ti rí ṣéǹjì jẹ nìyẹn, o lọ jalè ni, o ṣe gbogbo ẹni, ìyẹn ò kan wá. O ti jalè orí ẹ, o dẹ̀ ti jà nìyẹn, ìyẹn ò kan wá. Ṣùgbọ́n kó wá dúró kó máa wo àwọn tá à ń ṣe legit business, kó máa wò wá bí ìgbà tó jẹ́ pé ẹ̀ they are nobody, ó ń ṣí eré ni. Àwọn ìyá ìyá tó fi kú ṣó lè máa ṣírú ìyá tiwa ni. Bó lẹ́gbẹ́ lèmi àti ẹ̀, ó tiẹ̀ jù mí lọ lọ́jọ́ orí náà. Ó ní 2 years mo gbà lọ́wọ́ ẹ̀. Rárá, kò tiẹ̀ ń ṣe 2 years, ó jù mí lọ́dún 4 ló gbà lọ́wọ́ mi. Máa mi àbó bí mi lọ́mọ pàápàá. Ta ló ń bẹ̀ contest gbogbo yẹn? Àwọn ò bẹ̀ contest níta kan bẹ́ẹ̀ contest ní pé olórí burúkú olè nìyẹn. Níta bẹ́ẹ̀ sọ ni pé olè, olórí burúkú olè nìyẹn. Àdẹ̀mọ̀ ìlàjọ kọgbé òjò kọgbé ni nà gbọ́mọba fọṣun. Ìwọ tó yẹ kán ní kó lọ ṣe DNA tó bọ́ sàtó ní ẹnìkan ní pé kìnnì kan tí wàá olòṣì orí òrìrà ẹ̀. Ìwọ tó gbọ́mọ àlè lẹ̀, ìwọ tó yẹ kó kọ́kọ́ lọ ṣe DNA, ìwọ gangan ló yẹ kọ́kọ́ ní kó lọ ṣe DNA. Olòṣì ó lọ gbérọ́ kìnnì kan jáde káwé ohun ti ṣe tèmi, orí ẹ ti bàjẹ́. Olòṣì ẹni wáyé wá mẹ́mọ̀. Ọmọ kan náà ló gbé dání ń bò rí ọmọ kan ló gbé mọ́ orí bó ṣe rí. Ìwọ náà ọmọ tèmi kọ́ orí wọn wàhálà ìgbógbó ó wà bẹ́ẹ̀ ni àti bàbá àti ìyá tó bá délé wà ní ìyá wọn lójú ọmọ àti ó má ṣe ara wọn ni torí àwọn òfin kan rú kan ilé ìṣì àṣìírí ohun tó máa ń ṣe náà máa accuse gbogbo èèyàn rí. Ẹ bá ti rí àwọn tó máa accuse èèyàn jù yẹn, ara nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ bá rí tó bá sáwọn mi ẹ̀kọ́ máa ní, "Ah, báwo nìyẹn ṣe happen?" Ẹ máa ro brain yín ni pé, "Ah, could that happen?" Nígbà tó yẹ pé nǹkan tó ń ṣe nìyẹn. Àbàtẹnijẹ́, olóòṣì, apààyàn, orí ẹ bàjẹ́. Ó lè bẹ́ mi kó lọ, ó lè bẹ́ mi kó lọ. Gbé pé wá, bó bá ti ń gbé pé wá, èmi mọ bí tí máa lọ. Má worry. Bó bá ti ń gbé wá báyìí, bó bá ti ń dárúkọ ọmọ mi, wọ́n máa lu àwọn wọ́n máa gbá odó mọ́ wọn lórí ni. Àbó ń ṣí èrè. Èmi wá kéré nú ayé àbí ibi tó mo ti lọ́kọ̀ wọn kéré ń bẹ̀ yẹn. Ìwọ gan mọ̀ náà, ìwọ gan mọ̀. Àwọn ọmọ elérin jà ó ṣépè fún ọmọ mi kọ́ máa bàbá wa máa wọ̀ ẹ́. Olórí burúkú alákàdá series 2, alákàdá series 2. Ọmọ òṣì, ọmọ kò níran, ó lè gbogbo èèyàn ló wà máa parọ́. Àwọn ta ni? Ta ló máa, àwọn ló máa sá fún ẹ? Èmi máa sá fún ẹ láti bo síbo. Ta ló máa sá fún ẹ? Ta ló máa sá fún ẹ? Ṣé ti ṣéǹgì ta fẹ́ náà tí ò sílẹ̀ àgọ́ àgbàgbé wèrè. This time mo ti sọ fún ẹ, mo sọ fún ẹ, má wà fún àwọn ọmọ mi. Ó wá fún wọn nìyẹn. Ẹ̀yin bàbá wa máa wẹ̀, àwọn ọ̀run wa máa wẹ̀, àwọn tó ní ọmọ tó ń retí ọmọ, àwa táwa ní ògo ọmọ a máa wẹ̀. Ibi tọ́mọ yẹn ti lọ́kọ, ibi tọ́mọ mi tó ń dákọ ẹ tó ti lọ́kọ, àwọn family ọkọ a máa wẹ̀. Àwọn family ọkọ ọmọ yẹn ṣẹwà yẹn gbé wá ṣọlá, àwọn family ọkọ ẹ wọ́n á wò ẹ, wọ́n máa pàtẹ́wọ́ fún ẹ pé èèyàn dánwò ẹ, wọ́n á pàtẹ́wọ́ fún ẹ. Ṣé kò yẹ? Ṣé oríṣẹ́ wà gbé wá? She's married now, she's married. Ṣé orí family ọkọ ẹ tó bá ti gbé ṣẹwà wá, family ọkọ ẹ á máa wù ẹ, wọ́n á pàtẹ́wọ́ fún ẹ. Ṣé orí ibi tó ń lọ yìí, ó kó parun ló ń lọ. Family ọkọ ṣẹwà yẹn gbé ṣẹwà wá, àwọn ọkọ ẹ á máa wù ẹ. Tó mọ̀ pé ọmọ mi ni ó ti marry now.
You understand? Ọmọ mi ti marry. Ó ní kò gbọ́ ọmọ tiẹ̀. Ó rà ọmọ tèmi tí mò ń post wọn ni. Ìwọ ló post ọmọ ẹ rí, ìwọ ni kò post ẹ. Èyí tó lọ fi lọ́sìn Amẹ́ríkà, jẹ́ ká tiẹ̀ wo ohun tó dà láyé. Èyí tó lọ fi lọ́sìn, gbé fọ́tò ẹ̀ wá ká. Gbogbo ọmọ tèmi mò ń post. Mo ṣiṣẹ́ àti mi ìjẹ́wé mi báyìí. Gbogbo ọmọ mi mò ń post. Mi ò hide kankan rí. Ṣé kò yẹ? Ìwọ ni kò gbé tiẹ̀ síta. Ìwọ ni kò gbé tiẹ̀ síta. Ìwọ tó ní ìsinmi lórí burúkú olóṣì. Ẹ̀yin ọmọ ẹjọ́ ṣáà tí arrange ẹrù wọn àwọn èèyàn tán. Àwọn àlọ́lé wa, àlọ́lé wa àti pawólé ni àti tajà. Ìwọ lórí nǹkan kan, kò sí remedy, kò sí remedy. Ojoojúmọ́ ló ń kó aṣọ jáde. Ẹ rí, ẹ rí léyìí, ó ń ṣe sales. Ta ló máa raṣọ ìpè lọ́wọ́ ẹ̀? Ta ló máa raṣọ irọ́? Ta ló máa raṣọ iná lọ́wọ́ ẹ̀? Ta ló máa raṣọ tó lọ jí gbé lọ́wọ́ ẹ̀? Gbogbo èèyàn ló ti mọ̀ ẹ́ lólè. A ti mọ̀ wọ́n lólè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó máa wú. A ti mọ̀ wọ́n lólè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó máa ṣakọ. Akọ kíná wá ń ṣe kò dẹ̀wọ̀n wá o. Àwòmọ́jú kì í pọ̀ tá o, àǹtí olè. Irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù o. A ti mọ̀ wọ́n lólè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó máa wú. A ti mọ̀ wọ́n lólè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó máa ṣakọ. Akọ kíná wá ń ṣe kò dẹ̀wọ̀n. Akọ yẹn ò kàn wá torí àwọn òpó lè ń jà. Olè, highway robber. Olè nìyẹn. Kò sí ní tó lè fi wẹ̀. Olè làwọn mú ẹ sí. Ó dẹ̀ wà nínú record tó lè nìyẹn. Olè nìyẹn. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀. Gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ ló dọ̀tí. Olè. Orí mi kí orí mi hàn ṣe àkíyèsí mi. Ẹ ó lè sí ni àwa kò dé. Ẹ wá lè léyìí ní kinní kan ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ láti jọ ìwọ wo kí n ṣe sales. Mo fi Ọlọ́run búra, tí n bá ṣe sales, kí n bá ṣe sales bíbá ilé mo fi máa yọ kóònù n bá ta 50,000, mo lè ní sales àti tàn 50 o. Àwọn èèyàn máa rà torí wọ́n mọ̀ pé mi ò fowó púpọ̀ sọ́jà. Kí n ṣe sales, wàláhì ẹ̀ lè rí ọjà yẹn lẹ̀. Kí n polówó aṣọ bí àwọn èèyàn ti máa ṣọ lọ bí. Ó mọ iye àǹkárá tí mo ti tà lẹ́nu ìgbà tí mo polówó àǹkárá mi ò tí ì tí mo kàn jò sí lásán. Ó mọ iye àǹkárá tí mo ti tà. Ó mọ iye àǹkárá tí mo ti tà bí báyìí. Léèsì white ta polówó lánàá, ó mọ iye tí mo ti tà. Wàláhì léèsì yẹn bóyá ló kúrò kan mọ́. Bẹ́ẹ̀lì ẹ, mo sọ fún yín pé bẹ́ẹ̀lì kan mo ní, bóyá ló kẹyọ kan. Ó ní nǹkan tuntun tó lè fi ṣó. Ó ní nǹkan tuntun tó lè o ṣó aṣọ títí títí tí o tún lọ mú ìrò tán ti lẹ̀, ìrò tán ti rán létí, ìrò tán ti rán aṣọ tó ti rán lé. O tún o ṣáà kó ṣáà mọ̀ pé o ní aṣọ, o ní nǹkan kan. Ayé ẹ ti tán, ayé ẹ ti ra, ayé ẹ ti la bàṣkẹ́ṣì, ayé ẹ ti tán, kòròfo lókù. Èbú ló bú títí tí ìjà ló jà títí títí títí. O mú gbogbo dídí òkè àtilẹ̀, gbogbo àwọn ibi tó kó gbogbo ẹ̀ sí, gbogbo ẹ̀ ti di kòròfo. Reception kòròfo, ọjà gbogbo ẹ̀ kòròfo. A nínú ilé ọkọ̀, a nínú ilé ọkọ̀. Mo sọ fún ẹ, máa rùn tán ni. Àdàbí tó bá rìn ní òtítọ́, tó bá ti rìn ní òtítọ́. Ṣùgbọ́n ìtọ́ òfin ṣe, wàláhì wọ́n máa sọ fún ẹ pé ó ṣe ìyá kan. Èmi máa dúró ti ẹ̀ gidi, mi ní fẹ́lẹ̀. Sórí olórí burúkú ti múná lọ, ọmọ yìí ó ṣe ọmọ ìyá alágànná. Bá mi tọ́nà síbí, tọ́nà síbí. Ló ṣe ọmọ ìfò, ọmọ ìjà ìjà tí wọ́n fẹ́ gbà lọ́wọ́, wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi. Lórí burúkú ní fake life. Ó lè kọ́ mi máa fi ẹ lẹ̀. Ọlọ́run ní bá mi fi rí fún ẹ. Mo wà ní àwọn tó máa ní ẹ fílẹ̀ máa ẹ̀kọ́ èmi mi ní fi ẹ lẹ̀. Èmi ò fi yàn lẹ́ bẹ́ẹ̀ yẹn. Èmi ò wò bí mo ṣe wà, mo burú ju ẹ lọ. Ìwọ burú ṣá. Àwọn ò ń ṣépè ni. Mo burú ju ẹ lọ gan. Èmi tí mi ò ràn yàn àbí wèrè lélẹ̀. Mi ò ní fi ẹ lẹ̀. Olè, olè olójú wo kò wo kò gbé wuri. Gbé wuri ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran. Highway robber, highway beggar. Ilé òṣì bọ̀dà ṣẹ̀fẹ̀ kárí ilé, kárí ilé ń pa àwọn èèyàn ní kárí ilé. Olòṣìwọ́ tó ti bòbò jẹ. Ó bòbò jẹ inú tíátà, ó bòbò jẹ láàrin àwọn olóṣèlú, ó bòbò jẹ láàrin àwọn onímọ́tò, ó bòbò jẹ láàrin àwọn landlord association, ó bòbò jẹ láàrin àwọn ọmọ onílẹ̀. Lórí burúkú wa ń bòbò jẹ káàkiri, ó joyè bòbò jẹ olòṣì elérò lábẹ́ alábẹ́ rínrin. Wọ́n náà máa ṣe bí èèyàn pàtàkì. Ìwọ lè bú ẹnìkan pọ́bìnrin kan aṣẹ́wó bíbáyìí. Wo lórí burúkú olòṣì ọmọ jàgbà, ọmọ jàgbà. Olóṣèlú tó fẹ́ láǹsì máa yẹn kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́ nígbà tó fẹ́ máa yẹn, tó ń fẹ́ máa yẹn. Torúkọ ẹ̀jọ orúkọ sìgá bó lórí burúkú lélẹ́yìí. Ó mọ orí burúkú tí wàá tẹ̀jọ́ wọn máa ṣe lónígbòǹgbòǹgbà yẹn. Owó aráàlú tó kó jọ, gbogbo ọ̀kadà tán ní kéèyàn kó fáráàlú tó kó tó wá fi ń ṣe bùgà fún wa lórí títì látijọ́ tí ẹ máa ti kó o máa rọ́kadà gbé lẹ̀. Ọlọ́run ní bá mi fìrè fún ẹ. Ṣé bí yẹn ló ń gbé wá bí àtọ́sọ pé wọ́n fáwọn èèyàn lákan ọ̀kadà náà dà, ìwọ rówó jẹun ni. Olórí burúkú olòṣì àtòbò jẹun. Aláfiṣe ọmọ já ìjà àti rédèrèdè.
Orí ẹ bàjẹ́. Èmi wà ní ẹni tó lè sọ̀rọ̀ fún tó máa lọ. Ṣé mi wá jẹ́ ẹni tó máa ṣẹ̀kọ́ sórí ẹ̀ fún bíbà? Àwa mọ sórí ẹni tí ò sí tó máa ṣẹlẹ̀. Gbé mi lọ anywhere àti wàá máa gbé mi lọ. Mo dárúkọ ẹ ń bí. Ọmọ òṣì, ọmọ òṣì yẹ bẹ́ẹ̀ ni alátìkè òru, alátìkè òru, olòṣì alájọgbá. Òkè èèyàn kó gbogbo kó ní kíní gbà kó wá ṣẹ̀wá kó jọ sí kọ́nà one corner ṣọ́ọ̀bù, oní one corner, oní one corner, lórí burúkú olòṣì. Nígbà tó jẹ́ pé owó ègún, owó èpè ló fi kó jọ, kò lè dúró mọ́ ẹ lọ́wọ́. Owó ègún àti èpè ní. Ṣé nígbà tó náà gba container tèmi láti China wá ní Canada, tó ní container mi wọ́n gbà, wọ́n dá padà ní, wọ́n dá container yẹn padà ní, wọ́n dá padà ní. Nígbà tó dẹ̀ dá container padà láti Canada, mímẹ́mi náà rè lé ní èmi rè àwọn òkú sógun àbògùn lọ. Ọlọ́run dẹ̀ bá wa ṣe torí mi ò kọjá ìyára mi. Lórí burúkú olóṣì, nígbà òjò lè ló ń jà, ó lè wọ́n ń ṣe kinní kan, òun ra kinní kan, ó bá ra, ó bá fi kó fi 500 million wọ góòlù, kí ló kàn mí? Ṣọwọ́ mi lò ná ni àbówọ́ ọkọ mi lò ná? Ìwọ ló mọ ibi tó ti rówó ẹ̀ tó ná. Kí wàá tèmi ṣe wá jẹ́? Kí ló kàn mí pẹ̀lú tiẹ̀? Tí n bá ti copy ọjà ẹ̀kan rí, gbogbo nǹkan, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, àti ẹlẹ́dàá àti ẹlẹ́dàá ọkọ àti táwọn ọmọ ẹ̀, gbogbo ẹ̀ ní kó dáa fún mi. Tí n bá ṣe copy nǹkan ẹ̀ rí, èmi wá bí ìgbà akànfin ṣe bí eré àfi ń ṣe bí ìgbà tó jẹ́ pé kìnìún ní ta ni wọ́, kí ló ń copy, kí ló ní, kí ló dà, ta ni wọ́? Wọ́n fáìtò Chinese ni. Chinese àwa fi wá fi gbogbo àwọn èèyàn wọn lẹ̀, wá fi gbogbo àwọn èèyàn sílẹ̀, wá jẹ́wọ́ náà máa fi náà máa copy nǹkan lára ẹ̀. Ìwọ jẹ́ Arab tó ń ṣe góòlù ni àbó ń ṣí eré ni? Ó máa pọ́n rẹ́ ẹ lé gan, ó máa pọ́n rẹ́ ẹ lé gan, ó máa ti sọ̀rọ̀ ẹ̀ di important personality láwùjọ. Lórí burúkú olòṣì, ìwọ tó jẹ nǹkan kan nú ayé yẹn kan kó lè pè é sóde ìkan yẹn, àṣìṣe kan yẹn, olòṣì, àṣìírè, alágànà. Má bọ̀ wá wá ṣe ṣòfò àwọn ọmọ mi. O rò pé máa ṣe máa lọ wàhálà. Tó bá tún ṣe mi, ó bá tún ṣe mi lọ́la. Èyí tó ṣe yìí, mo tiẹ̀ ó níbi tó ń lọ rẹ̀ di ẹjọ́ torí Ọlọ́run bá mi ṣe, ó ti níbi tó ń lọ rẹ̀ di. Ìwọ ò láwọn ọmọ tiẹ̀ ni. Ó yẹ kó máa ṣépè fún ọmọ mi kí n máa fi ẹrẹ́rìn, kí n máa wá wù ẹ̀, kí n máa rẹ́rìn. Gbogbo nǹkan tí mo ní máa bẹ́ẹ̀ fìfà, mi ò bẹ́ẹ̀ ṣe léré. Mo ti sọ fún ẹ pé kó má wà, kó wà lórí owó ẹ, ṣùgbọ́n elétí dídì nìyẹn. Èmi ló ń sọ pé ó máa ṣe ṣòfin mi. Àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ bí àwọn ọmọ mi wá olóòní gbogbo fọ́tò tún wá ṣe yẹn náà, ìyẹn ló máa dùn, ìyẹn ló máa dáa jù. Gbé fọ́tò ọmọ tèmi wá high to high, kó o la kó o gbé fọ́tò ọmọ mi, kó o fi ṣe wọn, kó o ṣe bí sí wọn, kẹ́mi má lagi má ọmọ ẹ lórí. Wàláì máa wo máa là ní mí tẹ́ ni kò kọ́ máa pèèyàn díjú ṣe kan máa lajú lẹ̀ báyìí tí máa fi ṣe ni. Tó bá jẹ́ yẹ ẹyọ kan yẹn ni máa fi wọ ọ̀run àpáàdì. Wàláì tààràtà tààràtààrà, kódà gan máa jọ́dọ̀ ọ̀run àpáàdì yẹn ni ó pè mí. Àbò ń ṣí èrè ni. Àwọn ọmọ tèmi kan wà láyé ni, àbò ń ṣí èrè? Àbí kò gbọ́ ọmọ ẹ̀ kan fi ẹ̀yẹ ìfàyè lọ kí gbogbo kórí fọ́ wọn pa? Àbò ń ṣí èrè ni. Àwọn ta ló ń bá wí? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Èmi ló ń bá pé forgiveness is a sin. Ikú pààyà lájà ẹ. Èmi ló fọgbọ́n pè, ló fọgbọ́n fàmọ́ra, ló fọgbọ́n pè, fọgbọ́n fàmọ́ra pé kíní anybody lè silence ní ọkàn mi o. Ẹ má tẹ ẹ fi àbúrò mi yẹn lẹ́sẹ̀ fi yẹn lẹ̀ tiẹ̀ tèmi ní kẹ́ face. Ṣé wọn àtìyẹn wà níbi kan tẹ́lẹ̀ ni? Ṣé wọn àtìyẹn ti wà ní court already? Ẹ fi yẹn lẹ̀. Ẹ lè rẹni tó wà ní court kó jẹ́ pé ó máa ṣe kéèyàn kan kó ẹnìkan dákẹ́. Tẹ́ bá rẹni tó ti wà ní court, ẹni yẹn máa dákẹ́ ni, torí á fẹ́ kí kò ní fẹ́ kí case mú bàjẹ́. Ó fẹ́ kó sọ̀rọ̀ láti lè fi bá case yẹn jẹ́ ni. Ìyẹn dẹ̀ gbọ́n jùlọ. Ṣé ẹ̀rẹ́ mi kémi sọ̀rọ̀? Ṣé ẹ̀rẹ́ mi kí n dárúkọ ẹ̀ bí? Mo mọ ibi tó ń lọ, mo ti mọ ibi tó ń lọ, lèmi náà ṣe ń ṣe. Mo mọ iṣẹ́ tí mò ń ṣe yìí. Ẹni tó ẹni bá máa bẹ́sù jẹun lọ́rọ̀ mi àti ẹ̀. Mo mọ ibi tó ń lọ, torí ẹ̀ lèmi gan náà ṣe ń ṣe bí mo ṣe ń ṣe yìí. Èmi wà náà, mo wà ní ẹni ẹran ẹ̀kan tó lè mú, tó lè máa tó lè dàrí boríbo, àbí kí n fún ẹ ní sleepless night, kó róorun kó má sùn. Ikú máa pa ẹ́ rèwerèwerèwe ni. Àbó ń ṣí èrè. Má darúkọ wèrè ń bí o. Ìyábọ̀ gbọ́n, ó mọ nǹkan tó ń ṣe bó ṣe wà yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀kan sọ kí ni Ìyábọ̀ mọ nǹkan tó ń ṣe. Oníkálukú lájọ gbọ́n, a smart jura wa lọ. Bó ṣe wà yẹn, ó rò pé òun gbọ́n ni. Ṣe mọ̀, ó rò pé òun smart ni. Ìmìdéyìí tó bá ti dárúkọ yín, tẹ́ bá ti dárúkọ ẹ̀, ẹ ti bá gbogbo nǹkan jẹ́ mọ́. Ohun tó ń ṣe yẹn, ó fẹ́ kí n dárúkọ èmi. Èmi gbọ́n ju ẹ̀ lọ. Yìí tí mo fi gbọ́n ju yẹ ẹ lọ, máa fi wọ̀n ẹ̀. Ohun tí mo fi gbọ́n ju yẹ lọ, máa fi wọ̀n ẹ̀ dáadáa. Ìwọ àti ta ni wàá máa ṣépè fún ọmọ wọn rò pé má máa wù ẹ̀, máa káwọ́ ẹ ẹ ṣé òkan ló máa jẹ. Èmi tí n bá sá fún ẹ kí n kú, èmi ò ní sá fún ẹ o. Èmi tí mì ní ẹ, torí èmi gan mì ní ẹ. Àwọn ta ló ń bá wí? Ó rò pé mi jọ àwọn, ó rò pé mo jọ kí ló ti ń pè ní bí abọ́ ẹ fi abọ́ lẹ̀ bọ́ máa ṣe ń ṣe yẹn ló da. Ẹ ṣàfilẹ̀. Ẹ̀yin tẹ́ rí, tẹ́ ẹ bá ní àwọn èèyàn tó bá advice yín, when you have a legal team, tó bá ti ní good legal team tó ti máa advice ẹ pé don't do this, don't do this, don't do this, don't do this, Ó máa ń mú case smooth ni. Kò yé yín? Ó máa ń mú case smooth ni. Ẹ mọ̀ ètò kọ́kọ́ wá pariwo mọ́ tó wá ṣe kínní yẹn, ẹni yẹn, bí case yẹn ṣe lọ, ó yé everybody, but ó like kó máa paraphrase irọ́. Ó like kó máa paraphrase irọ́. Ẹ filẹ̀, ẹ aníkẹ́ filẹ̀. Ṣé ọmọ tó ṣẹ̀bi tó ń gbé ṣépè, ṣé àwọn èèyàn ní family? Ṣé àwọn wọn ò ní kinní? Kò sí, kò wá sófin. Aníkẹ́, ẹ máa wò ó, ẹ máa wò. Ẹ̀yin máa ń kánjú jù. Ẹ̀yin èèyàn, ẹ máa ń kánjú jù. Ṣóye yín? Ẹ máa ń kánjú jù. Tó fọ́tò ọmọ mi pé kíní kan tó lọ, á ní ẹ filẹ̀, ẹ fèmí àti ẹ lẹ̀, ẹ fèmí àti ẹ lẹ̀. Èmi lèmi máa kọ́ lọ́gbọ́n, èmi lèmi máa kọ́ lọ́gbọ́n. Mo mi èmi gan mì ní ẹ̀. Mo mọ̀ pé lọ́ọ̀yà àti sọ fún wọ́n ti fún àwọn èèyàn tí wọ́n ti fún several warnings, kò gbọ́ ni. Kò wọ́n ti máa advice ẹ̀. Tí ẹni tẹ́ ẹ̀dá bá wà, ọmọbìnrin tó bá wà, èèyàn tó bá wà tí ò lè gbọ́, tí ò gbọ́ correction lọ́wọ́ anybody, tó jẹ́ tinú ẹ̀ yẹn ló máa ń ṣe. Ẹ̀rí pé tó máa ń ṣe kíní ẹ̀ gan, àwọn ará àwọn èèyàn tó máa ń correct ẹ̀ bọ̀, kò ní gbọ́, kò ní gbọ́, kò ní ever gbọ́. Àìgbọ́ràn yẹn, òun ló dẹ̀ ń bá débi tó ń dé yẹn. Àìgbọ́ràn yẹn ló fi jẹ́ pé kó máa lose, kó máa ní kó sangbá, kó máa sàwọ́. Àìgbọ́ràn yẹn ni. Ẹ filẹ̀, ẹ tèmi ìlú á ní tèmi ló máa fi, ó máa fi jófin. Èmi ò ní fi ẹ lẹ̀. Ṣé ti rí mi lẹ̀? Bàbá la kàntínà, bàbá lè lè, bàbá la gbà, bàbá la wàláì. Jésù Kristi gbọ́, mi ní fi ẹ lẹ̀, torí nígbà bá wo gbogbo péjì mi, wọ́n ṣàrí gbogbo péjì mi, wọ́n á rí ibi tí mo ti sọ̀rọ̀ sí ẹ, tí mo ti bú ẹ. Wọ́n á wo gbogbo fídíò mi, ibi tí mo ti bẹ́ẹ̀ wí, ibi tí mo ti dárúkọ ẹ. Ẹ̀ẹ̀kan tí mo lè sọ pé mo dárúkọ ẹ rí, ohun tí mo dárúkọ ẹ sí ń bẹ̀, kò tẹ̀ sí nǹkan kan tó jẹ́ pé kò síbi tí wọ́n lè gbé dé. Wọ́n á ní à kò ṣe kó bèbú bíbá yìí náà. Mi ò bu ẹ rí, mi ò bẹ́ sọ̀rọ̀ rí, mi ì dárúkọ ẹ rí, mi ò ṣe nǹkan kan rí, ṣùgbọ́n ìwọ ló ń dárúkọ ọmọ mi, ìwọ ló ń dárúkọ mi, ìwọ ló ń gbé ọmọ mi ṣépè, ìwọ ló ń gbọ́kọ mi ṣépè, ìwọ ló ń ṣe gbogbo ẹ̀ ló máa wo wà spẹ́ẹ̀lì ẹ̀. Gbogbo nǹkan tí bá ní máa bẹ fífà, èmi ò ní fi ẹ lẹ̀. Ṣé ti rí jù tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé mo dẹ́ lóhùn? Ṣé mo bẹ́ẹ̀ sọ pé mi ní? Ṣé mo bẹ́ẹ̀ sọ? But on this, mi ní fi ẹ lẹ̀. Read my lips, mi ní fi ẹ lẹ̀. Mo fi Kristi bá, mi ní fi ẹ lẹ̀, mi ní fi ẹ lẹ̀. For this month of September, tiẹ̀ ni mo rí gbọ́, máa gbọ́ tiẹ̀, mi ní fi ẹ lẹ̀. Mo tún máa gbọ́ tiẹ̀, mi ní fi ẹ lẹ̀. Tó bá mọ platform ṣọ́ọ̀ṣì mi dáadáa, lọ ṣọ́. Tó bá di Sunday, tó bá rí mi bẹ̀, mi ní fi ẹ lẹ̀. Mo mì ní ẹ gan ni, mi ní fi ẹ lẹ̀. Ọlọ́run, mi ní fi ẹ lẹ̀. Ṣé o ló mọ o mọ ayé èèyàn bàjẹ́ ni kó o tó bà mí láyé jẹ́? Èmi gan máa fi tiẹ̀ máa fi ṣe pàṣípàrọ̀. Olè, ẹjọ́ ẹ bá ń pariwo olè lórí ẹjọ́, ẹ bá mi tẹ́rí olè ń bíbá. Ẹ má dárúkọ ẹ o, ẹ kàn bá wa tẹ olè, olè. Ẹ bá wa tẹ celebrity olè, olè, olè. Ẹ bá ń kígbe olè, olè, pupa láǹtà, olè, olójú kòkòrò, olè, àjọkọ̀gbé, olè, àjọmọ̀gbé, olè, àjẹbígbé, ó já àgọ́ tún gbé, olè, ó jówó gbé, olè, ó jí báàgì, olè, ó fàyà rọ, olè, ó jáṣọ gbé, olè, ó tún náà ké, olè, ó fi fake kini, ó fi san fíìsà, olè, kígbe olè, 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 olè. Aṣọlé làǹtì, pupa làǹtà. Kéèyàn fàyìn bẹ́ẹ̀ yẹn kó má jalè, tó yẹ kéèyàn má jalè. Olè, olè, olójúbò kò lè. Ẹ má gbàgbé o, ẹ bá fi sínú Yorùbá. Ta ló wọlé? Ṣé sàmàlódé? Ẹ bá fi sínú ìwé Yorùbá, inú ìwé Yorùbá, atọ́ka aláwìyé àtàtọ́ka àtàláwìyé àti common entrance. Ẹ bá fi sí current affairs ní Nàìjíríà. Ẹ bá wa fi sí pé ta ni celebrity tó jalè. Ẹ wá kọ Fúnkẹ́ Akíndélé A, B Ìyábọ̀ Òjó, C Mercy Aigbe, D orúkọ ẹ̀ sí àwọn ọmọ yẹn dínà máa mú T A Fúnkẹ́ Akíndélé, B Ìyábọ̀ Òjó, C Mercy Aigbe, D ẹ wá lórúkọ D làwọn ẹ máa máa kí, D náà máa máa kí. Ó lè ní àbá ó lè.
Dínà wà má gbé. Olè ní aṣọ, olè ní, olè ló jà, ó lọ jalè, ó jalè, olè ní, olè, olè, olè lójú òkú, olè. Ó jalè, olè, èèyàn dáa tó yìí, ó jalè. Ex-actress, ó jalè, olè, olè. Kò sẹ́ni máa dí láǹsà dí ni. Á dáa fún yín, Adéníkẹ́, wọ́n gẹ̀ẹ́tì ẹ̀. Olè, olè ní ẹ, olè, olè ní ẹ. Pé pèmí ní visa scammer. Ṣé o mọ̀ pé visa scammer? O mọ̀ pé mo bá wọn polówó visa ni. Ìyẹn tiẹ̀ dá ìwọ pè mí visa scammer, kò máa ta máa dẹ́ lóhùn. Ṣé o mọ̀ pé má fi sára àárín orúkọ mi? Ọlọ́run kì í ṣe mo bá gbogbo ẹ̀ mọ̀ pé mo bá wọn polówó visa ni. Ó lè ní ti yẹ ìwọ jídi jáde nílé, ó lọ jalè, ó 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 jalè. Wọ́n fẹ́ máa perforate ẹ̀ fún wa ń bí ẹ. Olè ní ẹ, olè, olè, olè ní ẹ, olè ní ẹ. Ó jalè àbò jalè, ó jalè àbò jalè, ó jalè àbò jalè, ó jalè, olè ní ẹ. Ojú wò kó wò kó nǹkan mọ̀ òṣì. Ọdún ayọ̀ mi, wọ́n ní, "Mama, just go to Google now, search for the celebrity that steal." A ní kẹ́ ẹ̀ wò nù Google, ó wà nù Google, ó wà nù Google, ẹgbẹ́ sórí AI, ó wà ń bẹ̀. Wo gbogbo ìwọ̀n òní kò ní parẹ́ nù ẹ̀. A máa gbé jáde nínú current affairs Nàìjíríà, ó máa jáde nínú ìwé aláwùyé, ó máa jáde nínú GC. Ẹ̀yin ọmọ, ẹ fi ṣe, ẹ fi níṣe ká ẹ fi ṣe project, ó máa jáde. Ó tí ì ṣẹ̀sìn, ó ṣe bẹ̀rẹ̀ sí ṣẹ̀sìn yẹn ni. Àwọn ọmọ tèmi tó wá fún yẹn, ó máa ṣẹ̀sìn throughout ní ẹ̀sìn yẹn tó gbogbo ẹ̀sìn tó máa ṣe yẹn, gbogbo òun ẹ̀ lọ́jọ́ máa pín ṣe. Gbogbo ẹni tó máa ti rí àwọn ọmọọṣẹ́, ọmọọṣẹ́ olè ni wọ́n. Àwọn ọmọ ọkọ ẹ̀, bàbá wọn fọlè, kò dẹ̀ sẹ́ni máa bá wọn dáná. Ta ló máa bá wọn olè dáná? Ọmọ tọkọ ẹ, àwọn ọmọ ọkọ ẹ, gbogbo wọn pátá, ìran olè ni wọ́n. Toró lè ní ẹ, kò dẹ̀ sẹ́ni máa bó lè dáná. Ọkọ ẹ fọlè, olè ní ẹ. Ó ti wà nínú sórí ẹ. Àwọn ọmọ tó bí, ọmọ olè ni wọ́n. Bọ́n ọmọ yẹn bímọ, granny wọn, ó ti jalè, olè. Kéde lọ Canada mọ̀ nbẹ̀mí tí ẹ̀ sì lọ bì kan, ìwọ náà lọ bì kan, ó lọ bì kan, níbi kan rè. Ẹ ń ṣe skin, ẹ rí skin, ta ló máa ṣe skin? Ìyẹn ń ṣe skin fáwọn èèyàn lórí bí kò lè ṣètò ló fìtà. Ẹ gèjì máa ẹ rí, ẹ rí kébì ti fine, ẹ rí kébì ti fine, ẹ rí kébì ti fine, ẹ rí mi rẹ ní rí tiẹ̀ rò. Ó rí bá a ṣe ń já scarf mọ́ rí ni. Aṣọ tí mo wẹ̀, China mo ti rà. Mi ò tiẹ̀ rà direct pé bóyá kinní aṣọ ìtọ́nà tọ́tà ṣèṣì 50 RMB nígbà yẹn, bí ìṣirò 13 ni mo rà aṣọ ọrùn mi. Ṣé mo débi kí n sọ pé mo wọ̀ designer rè? Lórí burúkú olóṣó parọ́ tó. Olè, olè ní ẹ, olè, olè. Tiẹ̀ ìwọ náà lọ bìkan tiẹ̀ lábíjan kò bóun bí mọ́tò sí bó lóun travel wọn ní kinní kan. Olè, ó lọ bìkan rí, ó lọ tí ẹ̀ bínú kúrò. Wọ́n ti gba pálí ẹ̀, kò lè lọ bì kankan. Ọmọ òṣì, àwa tí ẹ̀ sì dúpẹ́ àwọn travel, ìwọ ló lè lọ bì kan. Ó dà mí lè lọ Canada, ó yá lọ pokùnso. Wọ́n deport mi ní Canada, bó ṣe rí nìyẹn. Ó yá lọ pokùnso. Mo ṣáà lọ China, mo dẹ̀ lọ ìlú tó kù, mo sì lè lọ Amẹ́ríkà. Àbíṣe àbọ̀n tún ní ìmáàdà Amẹ́ríkà náà, àbọ̀ ní ìmáà lọ àwọn ìlú tó kù. Ṣebí Canada nìkan ló ní wọn nìjẹ́ wọn jẹ́ ń dé kábọ̀sì bọ̀ sí orí kìíní Canada mi. Ìwọ rí gbogbo èèyàn ò bá rí kábọ̀sì bọ̀, bó bá dẹ̀ wà bọ́ta tó ní kò rí bẹ́ẹ̀, mi lè lọ Canada. Bó ṣe rí náà nìyẹn. Ìwọ tiẹ̀ lọ, kí náà ni mo ṣe? Kí náà ni mo ṣe Canada tí mi fi lè lọ Canada mọ́? Lórí burúkú olóṣì. I want to share something. Ìwọ lọ Canada, ìwọ tó jẹ́ pé fake visa, ó fi kíní kọ ìwé gbọ́ visa lọ fún ìjọba Canada. Ìwọ tó yẹ kán sọ̀kò pa, ìwọ tó yẹ kán sọ̀kò pa, lórí burúkú olóṣì, ó lè ó fi káàdì fake káàdì, ó fi visa káàdì fake, ó fi kọ visa. Ó ti ban wèrèwèrè, ò lè lọ́ọ̀bì kankan wọ́n lọ gba visa. Gbogbo visa náà tiẹ̀, wọ́n ban ẹ̀. Lẹ́yìn tán ban ẹ̀, wọ́n tún extradite ọkọ ẹ̀ láti UK ni. Ọkọ ẹ̀, ọkọ ẹ̀, ọkọ ẹ̀, ọkọ ẹ̀, wọ́n deport ẹ̀ ní láti UK. Wọ́n deport ọkọ ẹ̀ láti UK. Any country tí ọkọ ẹ̀ bá fẹ́ lọ ní bá ti feel I feel be deported before, tó bá ti bí yàrá kù yẹ èrè kó má kọ yẹ sí síbẹ̀. Gbogbo ẹ̀ wọ́n lè fún yín visa mọ́. Deport ọkọ ẹ̀, wọ́n deport ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ò lè lóbi kan mọ́. Ah, lórí burúkú fọkọsọgọ́nù Kò fọkọ̀ bá ayé ẹ̀dẹ̀ bàjẹ́, ayé ọkọ̀ ẹ̀ tapò tí wọ́n gbọ́n ta pàpàpà. Kò sí nǹkan kan mọ́ fún ẹ, kò sẹ̀sùn lẹ́yìn ẹ̀pà. Ayé mi wá ń pẹ̀pẹ̀. China mi yẹn ó ń já lára jẹ, ó jó. Ìwọ náà wọ plane wá kó wá pé wá sí China. Mo ṣì ló bukú aláyé fake, gbogbo nǹkan ẹ̀ báyìí fake ni. Gbogbo ẹ̀ wá ta pàpàpà, ó wá ń jó lára jẹ. Ìwọ ní ìwọ sponsor mi àtọkọ mi. Ìyá ẹ̀rọ wọ plane tí ìyá ẹ fi kú báyìí, kò wọ plane, kò gba international passport. Ìyá tiẹ̀ ẹ̀rọ plane yẹn dàbẹ̀ bá mi kíyà mi yẹn lẹ́kọ̀ọ́. Ìyá ẹ̀ tó fi ṣe tó fi kú nìyẹn. Ìyá ẹ̀ ò wọ plane, ìyá tèmi sì wọ plane. My mom máa lọ mú picture mọ́ mi sìn torí mo ti ẹ̀ ṣe wọn lánàá. Picture tó ń wọ̀ tó ń jáde lánàá, máa post mọ́ mi. Lọ gbé fọ́tò yẹ ìjáde ìyá ẹ̀. Òun ìṣe tí ìyá ẹ̀ ò ní fọ́tò láyé táwa, kí ìyá tiẹ̀ má ní fọ́tò. Wọ́n á gbé fọ́tò wèrè síta, fọ́tò black and white. Ìyá ẹ̀ ò tún lè kò tún rówó dirun, ó ṣe irun járin járin, ó dàbí awèrè àsìndẹ̀. Ó wá ní ìyá tiẹ̀ ò ya wèrè, kò ya wèrè nínú orí ẹ̀rí bẹ́yìn. Màámi, ẹ bá ti rí wọn lórí burúkú, wọn ti lọ fún wọn lọ fi ìyá wọn àti bàbá wọn ṣoògùn owó báyìí. Wọ́n máa rí wọn, máa pọ́n lé mẹ́sàn-án mẹ́wàá ni, mẹ́sàn-án mẹ́wàá ni, torí wọ́n máa sọ wọn pé ẹ gbọ́dọ̀ máa pọ́n lé o, ẹ máa pọ́n lé o, ẹ máa pọ́n lé o, ẹ máa pọ́n lé, torí oògùn burúkú tí wọ́n ṣe yẹn. Olórí burúkú olóṣì, ó ti lọ fi yẹ ẹ̀ṣọ́, ó ti lọ fi ṣọṣẹ́, ó ti fi yẹ ẹ̀ṣọ́ṣẹ́. Olórí burúkú wẹ, ó ń wẹṣẹ́, ó ń wẹṣẹ́, ó ti fi yẹ ẹ wẹṣẹ́. Olórí burúkú fi yẹ ẹ wẹṣẹ́. Ọmọ dá ọmọ àlè tó fi yẹ ẹ wẹṣẹ́, dá olórí burúkú ọmọ àlè tó fi yẹ ẹ wẹṣẹ́ lẹ skin tag na water. Dá ọmọ àlè tó fi yẹ ẹ wẹṣẹ́. Èmi àti ẹ wá jọ wà nù set, àwa ṣiṣẹ́ wa, àwa ọ̀sùn kàtó rówó ni àbò ṣì èrè. Orí ẹ ti bàjẹ́ dànù. Orí sórí tèmi kan tán lè sọ bíbá ta ló sí, kò sí sí ẹ lè rí gbé. Kí lẹ fẹ́ fi sọ báyìí? Mi kọjá ìyá ara mi. Container mi wọ́n dá padà láti China ni. Mo dẹ̀ mo òṣèlú ni mo ṣe, campaign ni mo ṣe. Èmi wàhálà èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí mo ń sọ̀rọ̀ gbà yẹn, torí mo takú ni. Ah, Buhari da, ah, Dàpọ̀ Abíọ́dún, mo dúró ti àwọn opposition ni now. Ṣe bá kọ̀ọ̀kan kọ́ email ni now. Wọ́n mọ̀rọ̀ lẹ́nu àwọn tó ń sọ̀rọ̀ lórí social media, email ni now. Wọ́n kọ́ tán ní, ah, mò ń gbé kinní kan, mò ń gbé gbá wọlé, mò ń gbá wo wọlé. Nígbà tó dẹ̀ lọ wo kinní, lọ wo inú ẹrù mi lóòótọ́, wọ́n dẹ̀ rí kinní. Kí lorúkọ Ogunjẹ̀dì? And Ogunjẹ̀dì is prohibited in China, in Canada. Church mi tí mò ń lọ, ó mò ń sọ́ta gbangba, church tí mò ń lọ, mò ń lọ sí Redeem Church, Redemption Pavilion. Ibẹ̀ ni pastor mi, Pastor Williams ló ń jẹ́. Ẹ lọ bí léèrè, ẹ ní àwọn dìsùdìsù ló gbé ogun jẹ̀dì sínú ẹrù mi. Ó wà ní ṣọ́ọ̀ṣì yẹn, kò tí ì kú, ó wà ń bẹ̀. Òun ló gbé ogun jẹ̀dì sínú ẹrù mi. Ó dẹ̀ jẹ́wọ́, mo dẹ̀ ti forgive ẹ̀, mo filẹ̀. Bọ̀ irú ọ̀rọ̀ báyìí tó bá ti ń ṣẹlẹ̀, àwọn máa sọ. Òun ló gbé sínú ọjà mi. Àwọn kí náà dẹ̀ ti ń pè wọ́n dẹ̀ ní wọn lè filẹ̀ kí n dá padà sí Nàìjíríà. Nígbà tó dẹ̀ ní dọ́jà padà sí Nàìjíríà, wọ́n kọ́kọ́ fún mi fine nígbò yàrá filẹ̀. Wọ́n ní dọ́jà padà sí Nàìjíríà, ọjà padà sí Nàìjíríà tí mo rò pé bóyá máa rí Indomie mi kó, Indomie 500 àti àwọn nǹkan míì. Mo tiẹ̀ kọ́kọ́ rí kí n káwọn ọlá ọlá kí n kó gbẹ̀ tó wà ń bẹ̀, bóyá máa rí nǹkan kan kó kí n tiẹ̀ rí n ta. Nígbà tó máa tààrọ̀ kó máa dé January, mo tún sáré, mo wá padà sí Nàìjíríà pé bóyá máa rí gbé. Kò dé until after COVID, during COVID, April ló dé, late April ló dé. Nǹkan tó yẹ kó dé ní January, mi ì dẹ̀ rí gbé, mi ì rí gbogbo kí ni ibẹ̀ ti expire, iṣu ti bàjẹ́. So kí ni mo wá fẹ́ ṣe? Mo dẹ̀ start all over again. Ṣé ẹ̀ṣẹ̀ wà nù kéèyàn start all over? A dẹ̀ dúpẹ́ fọlọ́run, mo wà òkè lẹ́nu, Ọlọ́run ṣàánú mi. Ìyẹn ò sí inú kínní. Àmúdẹ̀tún dúpẹ́ lọ́wọ́ fọlọ́run pé kì í ṣe òṣèlú tó gbé mi ṣubú, kì í ṣe òṣèlú ló gbé mi dìde. Ìyẹn lásán ó tó nú ọpẹ́, ó tó mi kí n dúpẹ́ lé lórí. Kò ṣe pé èèyàn kan, kò ṣe politician kan ló kó lẹ̀ bóyá ẹ máa fi Ọlọ́run ṣàánú mi ni pẹ̀lú àwọn èèyàn. Ìyẹn lásán ti tó. Ọkàn mi lọ́lọ́run fi dáa fún mi. Ìwọ náà nìkan lọ́run wà fọkàn ẹ̀ dáa. Òun náà ló fi gbogbo ẹ̀ títán, ó jẹ́ mọ́lẹ̀ tán ni. Olórí burúkú, fowó rokodo, fowó rẹjọ́, fowó ràdàmú, fowó ràṣòro. Bí ẹ burú dànù ń ṣe èrè ìgbéwà náà tó lè gbìn. Adúpẹ́ fọlọ́run bí tọ́lọ́run gbé ràn lọ́wọ́ dé lénìí lénìí. Mo dúpẹ́ fọlọ́run, adúpẹ́ fẹlẹ́dùmarè, dúpẹ́ fọlọ́run ọba. Wọ́n máa complain níbo níbi èèyàn kan tẹ̀lé ẹ lọ bí tó ti lọ jalè, èèyàn kan jí ẹnu ilé ẹ kó yá dìde, ó yá wá máa lọ o. Wọ́n sọ wọ́n dárúkọ ẹnìkan, ẹni tó dárúkọ ṣé bẹ́ẹ̀ ni torí o máa ń wá gbogbogbò máa ń dárúkọ náà, ṣe ń dárúkọ pé lágbájá o. Ṣe báwọn tó ń dárúkọ náà yẹn ṣe dárúkọ ẹ? Àwọn tó ń dárúkọ náà yẹn sọ pé òkè ẹ máa bọ àti táwọn yẹn nǹkan tó kàn, everybody ló lè sọrú ẹ̀. Mo ṣì wà ní party kan níjọ́ Saturday, gba táwọn èèyàn máa sọ ọkọ lágbájá, ọkọ tàmẹ̀dù, kíníkan kíníkan. Ṣebí torí ṣebí nǹkan tán rí náà ń sọ? Ṣebí nǹkan tán rí náà ń sọ? Ṣebí torí pé ó jẹ́ àwọn kan ló máa ń dárúkọ? So àwọn yẹn jẹ́ fans yẹn, àwọn yẹn náà máa pẹ ẹnu ìṣó tó ń pè yẹn, wọ́n wá pè lẹ́nu ìṣó. Gbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún. Èmi ò ní interest torí mi ò ready àti bẹ́ẹ̀ ní nǹkan papọ̀. Tí n bá ṣe analysis gbogbo orí burúkú tó ń ṣe yẹn, wàláhì wàá wọ coma.
Tẹ́mi bá ráyè pa máa play voice èèyàn kọ́, máa analyse ara yé wọn. Gbogbo orí burúkú tó ń ṣe yẹn, wàláì wà wọ kó mà. Orúkọ tó ń dẹ́wọ́ ló ń dáwọn èèyàn lórúkọ ẹ bẹ́ẹ̀ náà. Báwo ni mo ṣe ń báyọ̀ ṣe? Màá máa fi orúkọ tó fi ń bu, màá máa fi pè. Ṣọ is that sense? Ṣé yẹn make sense lẹ́nu ẹ̀? Ṣe bí àwọn alias, gbogbo orúkọ tó fi ń bú àwọn èèyàn gbà yẹn, òun àwọn èèyàn náà fi pè é náà, òun náà sọ náà, òun náà sọ náà. Tó yẹ kó bá máa ti sọ báyìí, kìíní kan this level kẹtẹ kìíní kìíní kìíní, gbogbo nǹkan tó ń sọ, nǹkan tó ń sọ làwọn yẹn rí no respond sí. Kì í ṣe pé bóyá kìíní sáwọn yẹn kó sì lọ́jọ́, kó sì lọ, kó sì lọ, kó sì lọ. Olòṣì, olòṣì, adójútì ni, adójútì ni. Ìjọ tí mo gbọ́, mo fẹ́ lè pokùn sóńbì báyìí. Àwọn customer kan wà bíbá ìjọ yẹn. Ọlọ́run á wọlá bí mo ṣe bẹ́ẹ̀ ṣe throughout. Ọlọ́run á dójú tì ẹ̀. Tẹ́bí tó tiẹ̀ wá yíwọ́ báyìí, ó máa ṣẹ̀sìn ni. Ìwọ ọmọ já ìjà tí ó ti ṣẹ̀sìn, ẹ̀sìn tó ń bọ̀ ní ìsìn, ẹ̀sìn awọ́rò gidi. Ìwọ tó máa fọwọ́, ó máa fọwọ́ járí báyìí wọjà ni, orí ẹ̀ bàjẹ́. Ó máa bọ́ṣọ, ó máa bọ́ṣọ ní òhò dànù ni, orí ẹ̀ burú dànù. Ta ló wà? Èmi wà náà tó lè bù tó máa lọ. Mo wà náà tó lè bù tó máa lọ. Ẹ o bọ́ sínú ọjà, òní kọ́bọ̀ nínú kínní. Bó ṣe máa bọ́ máa rìnrìn ẹgbẹ́ olórí burúkú ẹ̀ máa nìyẹn. Olóṣì tó mú mi lábùjá, tó ń retí ẹni máa wá sanwó. Ó mú mi lábùjá, ó ń pè kó omi lásán ló mu. Tí n bá parọ́ mọ́ ìkẹlẹ́dẹ̀ ibi mi léèrè. Ó lè ṣì fọkọ̀ sògónù ní ó tata fọyànyàn. A máa rìnrìn ìdọ̀tí kiri ní dọ̀tí ẹ̀dá. Ìjọ tó gbẹ́sẹ̀ wèrè wá bíbá yìí náà, tó ń gbò tí ó gbára ẹ̀rùn gbò, ìjọ tó wá bíbá yìí náà, kò rí nǹkan kan múlẹ̀. Èmi ni mo gbà á lẹ̀. Olóṣì, olórí burúkú. Bóyá mo rán pé kó bá mi gbé cake rọ, ó gbé cake wá bíbá yìí, kò sanwó cake ìyẹn. Ó dúró jẹ ọmọ ní cake yẹn dúró nígbà tí orí yẹn yà sá lọ. Níbo ìyẹn lọ? Níbo yà ló mú orí burúkú pa mò ń wò báyìí. Ó gbó nílùú, kò rówó nílùú sọ. Ṣé wọ́n ló sanwó? Èmi gan mo sanwó nílùú mi. Onílù tó gbé tó ń lùlù fún ẹ wọ bí, ṣé wọ́n ló sanwó nílùú? Àwọn ọmọ area boys wá ṣe olówó fún wọn. Olóṣì ní fake life. Ìwọ tó rówó ṣayé, ṣé wọ́n rówó ṣayé ni? Èmi fowó bẹ́ẹ̀ lò ní òrówó ṣayé. Olórí burúkú ni ẹ̀ náà, olórí burúkú ni ẹ̀ náà. Church rat ni ṣíńdára akẹ́bàjẹ́. Church rat ni, ó lé ní ọ̀fọ̀n alọ́kó ló ń kígbe. Orí ẹ̀ bàjẹ́. Lọ san gbogbo gbèsè tó jẹ́, gbogbo court cases tó ní, lọ sanwó wọn fún wọn. Wọ́n bá ti bí ìyá lákùyà láyà ẹ̀rí. Èmi mo bá tiẹ̀ jẹ́ ni, bẹ́ẹ̀ ni ló bá tiẹ̀ jẹ́. Ibi tó yẹ kó ṣe sọ́rí ṣe bóun òun wá form King Kong lórí social media ni. Èmi mo bá yé ẹ̀ jẹ́ ni. Ó dẹ̀ lọ bá àwọn tó bá yé ẹ̀ jẹ́, kó lọ tó tán bá yé ẹ̀ jẹ́ ní ló fi bá yé ara ẹ̀ jẹ́ gan. Àwọn yẹn fọ̀gà wọn ẹ̀, wọ́n fọ̀gà wọn ẹ̀, wọ́n fún wọn ẹ̀ pé àwọn òṣègbè ẹ̀. Olórí burúkú wá dórí social media, máa pretend nígbà tí nǹkan kan ò ṣe. Ìwọ tó jẹ́ pé òun sunkún ni, ó máa sunkún sùn, ó máa sunkún jí ni. Orí ẹ̀ bàjẹ́. Tó bá ti fà tìkẹ́ gbé, á máa ṣe bí ìgbà tó jẹ́ pé kò sí nǹkan kan. Orí ẹ̀ fọ́ dànù. Àwa mọ̀ pé ẹlẹ́kùn àsùnrìn nìyẹn, ẹlẹ́lẹ́sìnrìn àgbáyé, olóṣì. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o. Ẹ̀yin tíṣà, ẹ̀yin tíṣà SUBEB, ẹ̀yin SUBEB, SUBEB, UMTE, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sínú question mark, question mark àwọn ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá fi síbẹ̀. Ta ni celebrity tó lọ jalè? Ẹ ta ni celebrity tó jalè? Mi ò kúkú dárúkọ bí lè ti ga. Ta ni celebrity tó jalè tí gbogbo àgbáyé gbé? Nọ́mbà àkọ́kọ́, Fúnkẹ́ Akíndélé. Nọ́mbà ẹ̀kejì, Ìyábọ̀ Òjó. Nọ́mbà ẹ̀kẹta, Mercy Aigbe. Nọ́mbà ẹ̀kẹrin, ẹ fi wọ́n sí. Ó ti yé yín. Nọ́mbà 4, D ní kẹ́ ẹ fi wọ́n sí. Ẹ fi wọ́n sí gbẹ̀yìn kan, má nà parọ́ mọ́ wọn. Ẹ rí pé àwọn ọmọ yẹn, wọn ò jẹ́ mú, wọn ò jẹ́ mọ́fo. Òun náà máa mú orúkọ ẹ ti wọnú yẹ. Ẹ jẹ́ bá fi sínú aláwìyé o. Ẹ jẹ́ bá fi sínú aláwìyé. Ẹ dẹ̀ bá fi sínú literature. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wà, tẹ́ ń ṣe, tẹ́ wà yunifásitì, tó bá sọ pé kẹ́ ẹ ṣe project, tí project yín bá ti jáde, ẹ jọ̀ọ́, ẹ bá wa fa alákadá olórí burúkú tó lọ jalè, olè, olè lé ìyá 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 olè lé ọ̀kan. Ẹ̀kọ́ ń pa ẹ̀, ẹ bá wa kọ́ ń pa ẹ̀. Ẹni lọ jalè tó jalè, ó ti yé yín. Celebrity tó jalè, olè, olè. Ta ló máa bá wèrè ṣe? Wọ́n ń pe wèrè ní wèrè ní, òun fàpá ìwúrẹ́ jiyàn. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó fi tan àgùntàn jọ́ka. Èyí èyí òyì òyì àzàmàvù. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń gẹṣin lọ́sàn-án gan ọmọ ènìyàn lóru. Ẹ ti mo rìn yẹn tó ní ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá mi. Ẹ̀sìn sọ̀rọ̀ bí Elédùmarè, ìwọ kọ́ ló dá mi. Ẹ̀yẹ́ wọ́n pe wèrè ní wèrè ní, ó ń fapá ìwúrẹ́ jiyàn. Lèsì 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 àzàmàfù. Wọ́n pe wèrè ní wèrè ní, ó fi tá àgùntàn jọ́ka. Èsì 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 àzàmàfù. Wọ́n pe wèrè ní wèrè ní, ó ń gẹṣin lọ́sàn-án gan ọmọ ènìyàn lóru. Kò ní bá mi yẹ ẹ́ kalẹ̀. Mo ká ló ń bá wí. Èmi ìṣẹ́gbẹ́ ìyá láyà ẹ̀ ni. Wọ́n bá lọ́rọ̀ ọ̀rọ̀ rè, èmi kò sú mi, kò rẹ̀ mí rí, kò sú mi, kò rẹ̀ mí rí.
Ìwọ lè dà mí mú tó bá ṣẹlẹ̀, tí wàhálà bá ṣẹlẹ̀, ò lè dà mí mú. Kọ́ ní kò ṣe show, kémi náà ṣe show, kí n ráyè ká má jọ ṣe show. Wàhálà ìwà wọ kó mà wọn bí ya ẹ̀rí. Kí ló fẹ́ fi kún? Gbé àwọn ọmọ mi wá, gbé àwọn ọmọ mi wá, kó wá ṣépè fún wọn. Tó bá ti ń gbé ọmọ mi wá, tó ń wá ṣépè fún wọn, tó ń dárúkọ àwọn ọmọ mi, ẹ̀yìn àfọwọ́pọ̀ àwọn tiẹ̀ lórí. Ẹ bá ní kí lélẹ̀ torí ìwọ̀jọ́ ọmọ Tinubu. Mo fọ́ Ọlọ́run, àní ọmọ President Tinubu, ọmọ Tinubu kò lè bá mi tayò lórí ọmọ kí n fi lẹ̀. Kábàá ìwà níwọ̀ ká níwọ̀ máa fi ẹ lẹ̀ lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé bá mi ibi tí mo ní kẹ́ ẹ bá mi cut yẹn, ẹ bá mi cut yẹn. Mo ti wọ́n ti ṣe mọ̀ already, ó ti wà nílẹ̀. Mo fẹ́ fi ránṣẹ́ sílé. Èmi gan dẹ̀ ní àwọn orin tí mo fẹ́ rìn lórí náà. Ọmọ mi wá, èmi ò ní fọ́tò àwọn ọmọ ẹ̀. Gbogbo ọmọ inú ilé yẹn pátá, fọ́tò wọn ti wà. Má gbọ́ sẹpẹ́sẹpẹ́, figure eight, ó ti wà nílẹ̀. Ìmọ̀ àwa dákẹ́, màmá á wò ẹ̀ kó tó jọgí mọ́ ọmọ mi lórí. Ọmọ orí odó ni máa là mọ̀ wọn lórí lẹ́yọ kankan àbò ló ṣì lélẹ̀. Ìmọ̀ àdákẹ́ máa wò ẹ̀. Ẹ̀mí ìbàdákẹ́ kí n máa wò ẹ̀. Mo ṣe ọmọ jáde jáde, ẹ̀yìn ó dàrú.
Orílẹ̀-èdè lọ́wọ́. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Yorùbá Nation no going back. Ẹ bá mi ṣí, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Olúwa, tẹ̀ ń wojú Ọlọ́run fún one or two things, tẹ́ need àwọn spiritual items tẹ́ lè lò, ẹ máa bọ̀ wá sí Lady K Spiritual Store ní ìlú Canada. 76 Westworth Street ní mo wà, Lady K Spiritual Store, fún gbogbo àwọn àkànṣe iṣẹ́ lóríṣiríṣi, àwọn àkànṣe àjò lọ́lọ́kan òjọ̀kan, àwọn àjò tẹ́ máa lò tínú Ọlọ́run máa yọ sí yín, àwọn àjò tí mo máa ṣe kíni, tí mo máa gbé fún yín ní orúkọ ti Jésù, ní orúkọ ti bá tọmọ tẹ̀mí mímọ́, tí ẹsẹ̀ máa rí ìyanu Ọlọ́run. Gbogbo ọ̀nà yín tó dí máa là, gbogbo iṣẹ́ tí ò lọ dédé á lọ dédé, gbogbo ogun promise and fail á dópin. Nǹkan tẹ́ lè lò fún ẹ̀bí àwọn àgbà, nǹkan tẹ́ lè lò fún ìkórìíra. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé ṣe lẹ̀yin máa fi orí kó òwú aláǹtakùn, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, òwú aláǹtakùn kì í ṣe nǹkan tó dáa kéèyàn máa fi orí ko. Ẹlòmíì ní títì téèyàn ti sọdá, tó bá máa sọdá títì ẹ̀ báyìí, máa forí kó aláǹtakùn ni. Ẹlòmíì, ojú ọ̀nà tí wọ́n ti gbàgbàgbàgbà táwọn èèyàn ti gbàbẹ̀ kọjá, tó bá kọjá bí ó máa forí kó aláǹtakùn. Iṣẹ́ burúkú ni wọ́n fi ń ṣe. Mò ń fi àsìkò yìí sọ fún yín wípé ẹ̀yin tẹ́ bá ti rìn ní gbègbèrègbè irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ tètè múra sọ́rọ̀ ara yín, ẹ tètè dira. Ọlọ́run ò kọ́ àjò, má bà tèèyàn jẹ́ lọ́lọ́run kọ̀, má bà ti tèèyàn jẹ́. Ṣẹ́rí ilé ayé yàrá gbé ni, tó bá fẹ́ gbé ayé wà ara ayé gbé. Nígbà kan tó bá sọ fún mi pé àràgbé láyé, máa wò pé àràgbé láyé bíi ti báwo, bí tẹ̀ máa wò bọ́ máa ń kówó lé ni. Kó tó wá di pé mo wá ẹ̀ṣẹ̀ wá jókòó, mo wá rí i pé yes, àràgbé láyé tó tọ́ kò ṣe dúró wo. Ayé níkà, ayé lé, ayé lé. Ṣé táwọn tó máa fogun àdàbí bẹ́ẹ̀ jà ni, àbáwọn tó máa lo ogun èpè, àbáwọn tó máa lo àdàbí obìnrin, àdàbí ọkùnrin tó máa fi bẹ́ẹ̀ jà? Ṣé òun ló fẹ́ sọ ni? Mélòó ló fẹ́ kà nínú ayé yìí? Nítorí ìdí èyí, Ọlọ́run ò kọ́ àjò. Ẹ dira ogun, ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, ẹ bọ́ lọ́wọ́ ogun onílé, ogun àlejò, ogun ọmọdé, ogun àgbà, gbogbo ogun tí ò fẹ́ kẹ́ jẹ́ nìyàn, gbogbo ogun tí ò fẹ́ kẹ́ rọ́nà lọ, gbogbo ogun tó yọ ayé yín lẹ́nu, kí ilẹ̀ lanu kó gbé gbogbo ogun náà mì lẹ́nìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, they are all active, and trust me, ẹ̀yin mummy mi, àwọn spiritual items tí Lady K máa gbé fún yín, àwọn spiritual items tẹ́ máa lò, tẹ́ máa rí ìyanu Ọlọ́run ni. Gbogbo ìjákulẹ̀ yẹn dópin, gbogbo ẹ̀rọ kan fẹ́ ẹ̀ríyàwó fẹ́ yín yẹn, gbogbo ẹ̀ máa dópin. Gbogbo ìjà láàrin ẹ̀yà tó lóore yóò máa dópin. Gbogbo ìkórìíra láàrin ẹ̀yà tó lóore yóò máa dópin. Gbogbo àmúbọ́, gbogbo ojú kòkòrò, gbogbo àkóbá àdàbà, gbogbo ẹ̀ máa ṣe kí ni, ó máa dópin. Gbogbo ẹ̀ máa dópin, ẹ̀ tún gbúròó wọn mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. Ẹ̀yin tẹ́ bá nídìí spiritual items, ẹ máa bọ̀ sí 76 Wentworth Street. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn wig, àwọn aṣọ weave-on, àwọn perf lóríṣiríṣi, àwọn jewelries, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show fún gbogbo nǹkan tí ẹ bá fẹ́ rà. Ìbàjẹ́ African food, àwọn African food wa máa tó dé sí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pọ̀nmọ́ Ìjẹ̀bú, pọ̀nmọ́ Ìjẹ̀bú máa tó wà, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó gbá skin mo máa tó ní. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyí, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ patronize mi, ojú òní tì yìí. Ẹ ní nìkan ṣayé yín, ẹni wáyọ̀ fún yín kò ní gbọmọ lọ. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. Wàhálà àti ìdààmú kò ní wọlé tọ̀ wá. Látòrí gbogbo àwọn tó jẹ́ olórí wa nínú ìrìnàjò Yorùbá Nation títí dórí àwọn ata jẹ́ ọmọlẹ́yìn wọn, ẹnikẹ́ni ò ní ṣọ́kú, ẹnikẹ́ni ò ní yọ̀kù, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí wa, ẹkún ò ní ṣẹlẹ̀ sí wa. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, kẹ́ patronize mi, kẹ́ bá mi rajà, ojú òní tì yín. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ire o.